Your favorite rapper on the microphone, Taofik, aka Tao Sọmọ Abdulaziz Kamarudin.
Brutal.
Hanging out with Low Budget Burner, sáà tí mo bó ṣe ń happen. Oh yeah. Okay. Eh, wetin dey happen? Wetin dey
Theses spread, Luther's growing reputation allowed him to preach about his other scholarly and philosophical disagreements with the Church: the Catholic Church's exploitation of indulgences, a Christian's relationship with God and their priest, and the complex connection between faith and reason. The Catholic Church, in turn, retaliated by trying him for heresy in 1521. Rather than silencing him, however, this act simply propelled his fame and success. He returned to Wittenberg and began practicing Protestantism, a new movement aimed at both returning Christianity to its biblical roots and modernizing it to match the progressive era of the Renaissance. At first, the Jews had high hopes for the Protestant movement. Life in 16th century Europe had been a gamble for them at best, marked with sporadic waves of violence that could be triggered by anything from the outbreak of plague to the whims of local politicians. Since returning the church to its biblical roots was at the core of the Protestant movement, this new movement created great potential for common ground with the Jews. Luther believed that Christians should build deep relationships with Jews in order to accurately convey Jesus' love. He also understood the Jews' reluctance to convert to Catholicism, since it was riddled with corruption and misinterpretation of the Bible. If I had been a Jew and had seen such dolts and blockheads govern and teach the Christian faith, I would sooner have become a hog than a Christian. But unfortunately, this new alliance didn't last, and Luther's positive attitude to the Jews drastically changed. Just like the Catholics, Luther wanted to have one all-embracing Christian church and believed that his return to a pure biblical Christianity would inspire the Jews to convert to his new faith. Following a similar path to Mohammed almost 1,000 years earlier, his conversion mission failed, and Martin Luther's anti-Semitism revealed itself. By 1543, Martin Luther published On the Jews and Their Lies, a 60,000-word anti-Semitic treatise. He advocated for setting synagogues on fire, confiscating Jewish prayer books, forbidding rabbis from preaching, and smashing Jews' homes. As Protestantism swept through Western Europe, bringing anti-Semitism with it, many Jews were confronted with the violent plundering, destruction, and murder of pogroms that had become all too familiar to them. Many fled to Eastern Europe, to the areas that Protestantism hadn't reached. Jews in Germany, France, and the Netherlands, where Protestantism was most fervent, suffered the most. The biggest tragedy of the Protestants' antagonism towards the Jews is that the two groups initially had so much in common. Many Protestant sects saw the law and values of ancient Jewish society as a basis for the creation of a model modern society. In 1775, for
Tá a bá ka history yẹn sẹ, ẹ gbọ́ kán sọ pé àwọn Christian máa ń rúbọ, wọ́n máa ń rúbọ ẹ̀ṣẹ̀, wọ́n máa ń ṣe gbogbo ẹ̀. So gbogbo irọ́ tí wọ́n pa fún wa lénìí, just ẹjọ́ ẹ hold on fún mi o. Gbogbo irọ́ tí wọ́n pa, ẹjọ́ ẹ hold on, gbogbo irọ́ tí wọ́n pa fún wa lénìí, àwọn Martin Luther, another theology tán develop fún wa ní 16th century ni. So àwọn Christian ń rúbọ, Christian ń rú ẹbọ. Even gbà tán discover America, àwọn òyìnbó tí ò bá rówó ẹbọ san tó ẹ ìmí, wọn máa ní kó lọ, wọn á gbé ọkùnrin yẹn, wọn á excommunicate ẹ̀ kúrò ní church. Kì í ṣàwàyàn dúdú, àwọn òyìnbó wọn lọ kọ́kọ́ fi pinlẹ̀ ìyá America. Àwọn á kó wọn lọ, wọn á lọ dump wọn sí America pé wọ́n banish wọn nìyẹn. Ìyẹn àwọn church. Yes, àwọn òyìnbó náà jìyà, kò ń ṣàwa nìkan ló jìyà o, àwọn òyìnbó náà jìyà. Ó kàn yẹ tẹ bá ń bá àwọn òyìnbó sọ̀rọ̀ sí, wọ́n á ní "We are all happy slaves." Kọ́ tó máa ń sọ nìyẹn. Wọ́n á ní gbogbo wa ń sìn pé happy slave ni wá. Kò ń ṣèyàn dúdú nìkan ló jẹ ìyà lọ́wọ́ church. Òun ni Pope ṣe ń bẹ̀bẹ̀. Pope ní kí ó is asking for forgiveness, sin of the church. Ẹ̀rí pé Pope wà lórí kinní, sin of the church, pé kí gbogbo èèyàn kan dáríjì nǹkan tí àwọn ṣe. Mo ẹgbọ́n yín sókè, ìyá wa.
Hello ma, ẹ kú ètò mà.
Yes ma.
Ọlọ́run á túbọ̀ máa fún yín ní agbára.
Àbí o, àṣẹ Èdùmàrè.
Òye yín kò ní jọba lórúkọ Olódùmarè.
Àṣẹ.
Ah, in fact, ẹ̀kọ́ ńlá lẹ̀ ń kọ́ wa. Ah, Israel mo wà lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Júù ń ṣe ọdún tó ń pè ní Pesach.
Ẹ wọ́n ṣe Passover lọ́wọ́ báyìí.
Wọ́n ṣe Passover lọ́wọ́.
Mọ̀.
So ní àná, èmi àti ẹ̀gbọ́n mi kan sọ̀rọ̀. Mo ní kí ẹ mọ̀ pé scam ni religion tó gbélé wa lọ́wọ́ ní ilẹ̀ wa. Ó lóun ó lójú ń ṣẹ̀ là sí ni. Torí tẹ́lẹ̀ tó bá ti sọ̀rọ̀ á ní à bẹ́ẹ̀ Christian ẹ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Sunday school teacher ni mí. Ṣòye mo ka Bíbélì dáadáa.
So mo rí wípé pẹ̀lú ibi tí mo tún wà, tí ojú mi tún wà là, mo rí pé àwọn àṣà ìṣẹ̀ṣe àwọn oníṣẹ̀ṣe náà gbélé wa lọ́wọ́ ní ilẹ̀ wa.
Bẹ́ẹ̀ ni mà.
Torí pé a rí pé ìgbà Mósè ó tún yàtọ̀ sí ìgbà Jésù, ṣùgbọ́n nínú ìlú kan náà ni, nínú ẹ̀yà kan náà ni, gẹ́gẹ́ bí a ṣe rí àwọn bàbá ńlá wa. Ìgbà tèmi wọ secondary school ńgbà yẹn, wọ́n kọ́ wa ní ìtàn ìṣẹ̀dálẹ̀ ilẹ̀ Yorùbá tó ti sọ̀rọ̀ nípa Lámúrúdu, Odùduwà, ọmọ Lámúrúdu, iye báyìí náà ṣe, bí wọ́n bí Ọbàtálá, bí Ọ̀rúnmìlà bó ṣe wá, bí gbogbo wọn ṣe wá. Wọ́n kọ́ wa nígbà tá a wọ secondary school ńgbà yẹn, ṣùgbọ́n lónìí ńkọ́, wọ́n ti yọ kúrò. Nǹkan tí wọ́n fẹ́ fàyọ ni pé ní ibi ìbàyí, ṣe rí àwọn Júù, wọ́n ń gba ará ìta láàyè nínú ẹ̀sìn wọn. Tẹ bá kàn sọ pé bóyá nílùú ìbáyẹn ẹ fẹ́ lọ jọ́sìn, bóyá kò sí church, ẹ dédé wọ synagogue wọn, ó níbi tẹ́ ẹ lè dé mọ́.
Bẹ́ẹ̀ ni, because wọn ò fẹ́ kẹ́ ẹ ráṣìírí wọn ni.
Ó níbi tẹ́ ẹ lè dé mọ́. So gbogbo nǹkan tí mo rò pé ó kó bá ilẹ̀ wa nìyẹn, torí pé kí ni, gbogbo àwọn òrìṣà wa, gbogbo àwọn babalá wa, most of the àṣírí a ti fi wọn àwọn àlejò. Òun lè ṣe máa rí lẹ́yìn tọmọ Fúlàní bá ń sọ èdè wa báyìí, ẹ ní believe pọ́mọ Fúlàní ni. Tọmọ Fúlàní bá júwe àwọn àdúgbò nílùú wa, ẹ ní believe pọ́mọ Fúlàní ni. So oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ tó ti jẹ́ kí a ti fi ìlànà lé àwọn òbí wa fail wa láti máa fi wọ̀n wọ́n. Irú èmi, Catholic nìyá mi, Anglican ni bàbá mi. Ṣóyè yín bẹ́yẹn?
Bẹ́ẹ̀.
Wọ́n ti mú mi wọ inú ẹ̀sìn lọ, wọ́n jẹ́ kí n mọ̀ pé kò sí nǹkan tó ń pè ní ìṣẹ̀ṣe.
Bẹ́ẹ̀ náà lèmi náà, kì í ṣẹ̀yin nìkan, gbogbo wa ni.
So mo wá ń ka Bíbélì báyìí, mo wá rí Bíbélì bí ìgbà tó bá jẹ́ pé mo ń ka story ìlú míì, ilẹ̀ míì, mo ń ka àṣà àwọn èèyàn kan. Bó ṣe yí, bí mo ṣe rí lẹ́nìí nìyẹn.
Ìtàn bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn, exactly ma. Ìtàn ẹlòmíì lẹ́ńkà.
Àwọn òyìnbó máa wá wò wá, ọ̀la tún ní Shabbat, a máa wà ní church. Àwọn òyìnbó dídì máa ń wá, wọ́n wá wò wá bí ìgbà tó máa sọ pé wọ́n fi wá gbafẹ́. Bá a ṣe ń gbàdúrà, wọ́n máa ń béèrè lọ́wọ́ wa pé kí ni ìṣòro wa? What is your problem? Why are you shouting? Gbogbo nǹkan táwọn èèyàn wá ń wọkọ̀ wá tó fi thousands of naira, millions of naira wá wò ń bí báyìí, kò tó nǹkan tó wà ní ilẹ̀ Yorùbá.
Kò wọ́ tiẹ̀ sẹ́.
Tourism tó wà bí kò tó nǹkan tó wà ní ilẹ̀ Yorùbá.
Kò wọ́ tiẹ̀ sẹ́.
Mo láǹfààní láti bá woman kan pàdé ní school kan bí báyìí, ó ń kọ́ chemistry. Ó wá lóun gbé Ìbàdàn fún 15 years. Mo ní wow. Ó sọ broken, ó ṣe gbogbo ẹ̀. Wá èmi wá tó wá sọ pé mi pé òun ò mọ problem ta ní, because kí là ń wá kiri? Why are you Yorùbá people? Ó sọ, why are you Yorùbá? Ó tẹ̀lé in Ìbàdàn for 15 years. Why do you live there? Ló wá sọ fún mi pé the day tí wọ́n shift federal capital lọ Àbújá làwọn ti mọ̀ pé there will be problem, pé bó ní kálukú wọn ṣe ń palẹ̀ ẹrù wọn mọ́ nìyẹn. Ní ìlú ìlérí, tẹ́ bá ní you are from Nigeria, àwọn tó wá béèrè pé bolẹ̀ ti wá, tẹ́ bá ti ní South West, they started mentioning names of our town, of our state. Pé you people are good, you have what it takes to be a man, to be living without going around. What are you looking for? Tó tọ́ kí là wá? Torí pé wọ́n ti fi nǹkan tí ò tó nǹkan gbà kàkà jẹ́ lọ́wọ́ wa.
Kò sí nǹkan tá à ń wá kiri lóòótọ́. Kì í ṣẹ̀bi wa náà, because nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí àwọn people yẹn tó wá, ìgbà tó bẹ̀rẹ̀ sí í lajú, strategy tó fi conquer àwọn èèyàn dúdú ni pé àwọn baba ńlá wa, ìgbà tó kọ́kọ́ dé, táwọn baba ńlá wa ò accept wọn, tó ń padà wá bí ẹ̀ ọ̀rẹ́, ìgbà tó ti wá mú àwọn èèyàn wa ní ẹrú, tó ti bẹ̀rẹ̀ sí í develop technology. Ara information tá a gbọ́ ni pé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ìtọ́nù fáwọn baba ńlá wa ni pé tí Pope fún bẹ̀bẹ̀ ni pé wọ́n wá lọ sọ́dọ̀ àwọn ọba wa, wọ́n á sọ pé àwọn yan àwọn èèyàn sí wọn, fẹ́ yẹ ẹ̀jẹ̀ yín wò, wọ́n fẹ́ ṣe understand. Wọ́n dá technology kínní, wọ́n bẹ̀rẹ̀ sí í inject àwọn baba ńlá wọn, fún wọn ní abẹ́rẹ́ ikú, wọ́n fún àwọn míì lábẹ́rẹ́ tọ́pọlọ wọ́n fi dull. So nǹkan tó ń ṣe fáwọn èèyàn dúdú nìyẹn. So kò ń ṣe wọ́n ṣe ṣe nìyẹn. So wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń weaken because wọ́n mọ̀ pé ọba ní agbára, ṣe mọ̀ pé ọba ìlú òun ni agbára wa.
So òun náà fi weaken àwọn ọba wa lẹ́nìí. So orí àwọn ọba yẹn, so ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń fún àwọn bàbá yẹn ní abẹ́rẹ́ yẹn, tí ẹlòmíì tó bá fún lábẹ́rẹ́ tó dull, òun ló fà á tó pé àwọn ọba yẹn máa kú. Tó bá fún bẹ́ẹ̀ yẹn, after àjẹsára lè help ẹ̀ díẹ̀, after some time á kú. Ẹlòmíì tó tún dé, before you know it, ṣe mọ̀, wọ́n ti wá tó bá dẹ̀ wọ́n ṣe indoctrination wọn lọ, wọ́n ṣe indoctrination wọn lọ. Bí wọ́n ṣe rí àwọn baba ńlá wa mú nìyẹn. Kì í ṣe pé bóyá àwọn baba ńlá wa gangan gan wípé ní ọkàn wọn wípé ó wù wọ́n láti ṣe, ṣùgbọ́n wọ́n lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí. Àwọn fi ogun ṣe náà. Irú Ọ̀yọ́ tí wọ́n wó, ogun nìyẹn, wọ́n fi ogun ṣe àwọn kan. So but àwọn ọba yẹn, mostly nǹkan tó náà ṣe fún wọn nìyẹn. So ibi àwọn ọba yẹn ni wọ́n ti wá ń lọ káàkiri káàkiri bẹ́ẹ̀ ní Ghana ní gbogbo ẹ̀. So wọ́n ṣe fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí yẹn tí wọ́n ń fún àwọn ọba yẹn ní abẹ́rẹ́, abẹ́rẹ́ tó ń fún wọn yẹn tí wọ́n ń ṣe, understand, tó àwọn fi pa wọ́n. Gbà tó dẹ̀ pa àwọn bàbá wọn yẹn tán, wọ́n rí àwa ọmọ mú. Ṣó ti yé yín nísìn? So ìdí nìyẹn tí a fi gbọ́dọ̀ save ara wa. Tá a bá kàn ń dá àwọn bàbá wa lẹ́bi nítorí pé a ò lọ, a lọ deep, òun ló fà á tá a fi dìran míì lénìí. Ṣé ẹ understand? Tó bá jẹ́ pé lóòótọ́ nípa àwọn bàbá wa yẹn gbàbọ̀dè, 14th century bíi 15 tán ti dé yẹn ló yẹ kán gbàbọ̀dè yẹn, ló yẹ kí wọ́n kán ti rí wọn mú. Bọ̀gbà tán ṣẹ̀ máa rí wọn mú ní bí 18th century. 18th century náà ṣẹ̀ṣẹ̀ rí wọn mú. So 18th century tán rí wọn mú yẹn ni wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n ṣe ń pa àwọn bàbá wa yẹn. Tí wọ́n bá ti fún wọn ní abẹ́rẹ́, ṣe àwọn kábẹ́rẹ́ wọn sì tọ́ bá fún yàn tí brain èèyàn máa dull. Exactly, nǹkan tó ṣẹlẹ̀ sáwọn bàbá wa wọ̀nyẹn nìyẹn. So but ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni pé ọgbọ́n wo la tún lè lò fáwọn wọ̀nyí? Ẹ jẹ́ ká sọ fún wọn pé àbóyá àwọn afẹ́ tọ́jú yín, afẹ́ ṣe, afẹ́ ṣe, afẹ́ ṣe. At the end of the day náà, àwọn náà ló tún wá confess ẹ̀gbẹ̀yìn o. Àwọn náà ló tún confess ẹ̀gbẹ̀yìn. Ó wà lára gbogbo ẹ̀bẹ̀ tí Pope bẹ̀, tí Pope fi bẹ̀, tí ẹ rò pé Pope lọ sí Ethiopia ńgbà kan tó ń kiss ẹsẹ̀ àwọn ní Ethiopia. Ó wà lára ẹ̀bẹ̀ tí Pope lọ bẹ̀ bẹ́ẹ̀ ni wípé àwọn nǹkan báyìí ni, àwọn nǹkan báyìí ni, àwọn nǹkan báyìí ni pé tí àwọn ṣe, wípé kí àwa aláwọ̀ dúdú, pé kí a dáríjì àwọn fún ẹ̀ṣẹ̀. Kì í ṣe àwa nìkan gan, àti àwọn western world, àwọn tó ń ṣe bẹ́ẹ̀ náà fún wípé kí wọ́n dáríjì àwọn fún ẹ̀ṣẹ̀ tí church dá. So nígbà tí àwọn tó pinlẹ̀ gangan wá ti wá tó àṣírí tán ti wá bẹ̀bẹ̀ pé ǹjẹ́ ó yẹ kí àwa ọmọ wa ranrí mọ́ nǹkan tó jẹ́ pé wọ́n pa àwọn baba ńlá wa ni láti sọ wá dà? Ṣé ó yẹ káwa ọmọ ranrí mọ́? Bọ̀ lẹ́nìí, ẹni tó bá sòótọ́ yẹn òun lọ. Àṣẹ Èdùmàrè o. Ẹ ṣé ìyá wa, torí àwọn míì náà fẹ́ dá sí i. Ok mà, ẹ ṣé wọn. Yes. Ẹni tó bá fẹ́ pè, orí WhatsApp lánìkẹ́ pè sí ẹjọ́. WhatsApp number alone, kò ń ṣe lórí WhatsApp nìkan ṣoṣo, ẹ má pè direct. Only WhatsApp, only WhatsApp, only WhatsApp, WhatsApp number, only WhatsApp, only WhatsApp. So kò ń ṣe pé dídùnú gbogbo pé mo di so hello.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Orúkọ mi ni Jídé Báńgẹ́ láti ilẹ̀ Nàìjíríà. Lẹ́kọ̀ọ́, ọmọ Ẹ̀gbá. Èmi ò ní nǹkan méjì ń sọ dúpẹ́, ṣe gan.
Ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá.
Because nígbà kan nígbà kan I'm Jamiu. Ebi pé ẹ̀sìn yẹn ò dáa, mo kó bẹ́ẹ̀, mo wọ, mo di, èmi di Christian tí ẹ̀sìn náà mo já ẹ̀sìn òrè. Mo wá dúró náà ní 20, mo wá dúró náà 2017. Láti ẹ̀ ni mo ṣe rí, láti ẹ̀ ni mo ṣe rí kí ni mo dá ayé pé kí ní báyìí wà tí mo wá ètì Èṣù, tí mo ètì Ṣàngó, because èmi ètì wọn gan ni. Àmọ́ sí, I don't know what to give you, but because I don't have money to give you, but when I took it, ẹ ṣe gan.
Èmi náà hate, gbogbo ala hate èṣù tẹ́lẹ̀. Ta ló fẹ́ gbọ́ ọ̀rọ̀ èṣù sétí? Ọmọ Ọlọ́run dà, èmi rèé o, èé, ọmọ èṣù dà, kò sí o, èé, kò sẹ́ni tó fẹ́ gbọ́ ọ̀rọ̀ èṣù. Èṣù kórè tó bá ní Jésù kórè dà sílẹ̀, mo he ire owó owó owó, ire ọmọ ọmọ he, ire ayọ̀ ayọ̀. Èṣù kórè dà sílẹ̀, mo sá la máa ń sọ. Èṣù kó ire dà sílẹ̀, mo gbé, mo pick race, mo họ.
Ó yé mi.
So gbogbo wa ni kì í ṣe bọ́n ń sin. Adúpẹ́ pé ojú wa ti ń là, àwa ti ń mọ bàbá ní bàbá àti mọ.
Bẹ́ẹ̀ ni, Abúlé wa nígbà ẹ̀sìn ní o, àjẹ́ wà ń bẹ̀ wọ́n nísìnyí ibẹ̀ gbọ́n mo fẹ́ ṣe ní ẹ̀sìn mi. Oye.
Bẹ́ẹ̀ ni.
Mo tún wá sọ pé wọ́n ní kí ẹ báwo, wọ́n kí ẹ jọ o, má sì mọ̀ ìyá o, bàbá mi kí ló dé àwọn sì ló kí this is brainwash now, and now I can see myself freely, and now I free myself and I set myself free now. But ẹ jọ, ẹ bá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Òṣùgbó àgbáyé, gbogbo àwọn tá because náà èmi náà ṣe wá ní ìjọ náà, èmi ò kí bẹ̀tẹ̀ fà bẹ̀ wọ́n rí pé wọ́n á fún náà sọ pé wọ́n á ètò ìjà ó ti pọ̀ jù. Ṣé lè kí bẹ́ẹ̀ fà àwọn ọ̀gá èmi àtẹ náà ni nǹkan mi ni mo ti náwó sí ṣọ́ọ̀ṣì jù tí bá náwó sí yìí. Hello.
Hello, mo ń gbọ́ yín. Hello, hello.
Mo wá pé fún ọ̀ṣẹ́ fà ń bẹ̀tẹ̀ fà, mo wá débẹ̀, wọ́n wá pé 150,000 tó wọ́n pé lóòótọ́ ló wọ́n. Mo ti náwó sí ṣọ́ọ̀ṣì kọjá là, tí bá lọ sí nǹkan tèmi náà, tèmi jẹ́ àbí.
Bẹ́ẹ̀ ni, tá a bá náwó sí nǹkan bàbá ńlá wá ń sìn, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀, because ọmọ agbẹ̀yìn tẹ́yìn ṣe ni wá. Bẹ́ẹ̀ ni, kò sóye tá a ná fún láti gbé ẹ̀yà bàbá ńlá wa gánsìn fún ọjọ́ ọ̀la tiwa náà ní gbogbo owó tá a bá wọn tún Jerusalem ṣe, ó ní ìyàwó outcast náà ni wá ń bẹ̀, wọn ò kà wá sí. So torí pé àwọn míì ń pè, ẹ jẹ́ ká tún fún ẹlòmíì láàyè láti sọ̀rọ̀.
Ọyẹ mi.
Yeah. Àwọn èèyàn ń pè o. Àwọn èèyàn ń pè. Mummy, mo rí pé ẹ pè, máa pè yín mummy, máa pè yín wọ̀n. Ẹ tó wá fẹ́ pè mí, WhatsApp nìkan. No, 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 ẹ lè fóònù mi ò lè lo fóònù yìí. Hello, nọ́mbà tí mo fi sílẹ̀ ẹ nìkan lẹ lè pè sí.
Hello, nísìnyí, hello.
Hello.
Mo send message yín lórí WhatsApp.
Mi ò lè kà á torí mò ń ṣe nǹkan lọ́wọ́. Mo rí pé ẹ ń pè tẹ́lẹ̀ ni.
Mo tẹ̀ rí pé wà live ń sìn ni mo tẹ̀ ń gbọ́ náà lọ́wọ́ ń sìn báyìí.
Ok.
Tẹ bá parí tán ṣá.
Ok.
All right, okay.
Ok. Mummy pè, mo fẹ́ pè. Màá pè àwọn tó fẹ́ wọlé ń sìn, ẹ má worry. Mo ti pa àwọn kan ti pè tẹ́lẹ̀ tẹ́lẹ̀, màá pè wọ́n. So because mo fẹ́ orí WhatsApp nìkan, nọ́mbà tá a fi sílẹ̀ yẹn nìkan ṣoṣo òun ni ẹ lè pè sí. So nọ́mbà yẹn nìkan, ẹ pè sórí nọ́mbà yẹn nìkan ṣoṣo, nọ́mbà yẹn nìkan ṣoṣo lórí WhatsApp ni o. A lè gba direct call lórí WhatsApp yẹn nìkan ṣoṣo ni, lórí WhatsApp yẹn nìkan ṣoṣo. Mo rí pé ẹ ti pè tẹ́lẹ̀ ni o.
Hello, ìyá.
Hello.
Àbọ̀rú àbọ̀yè o.
Àbọ̀ ṣíṣe, àbọ̀ ṣíṣe.
Yeah. Jẹ́rí program kan lẹ ṣe ní bóyá bíi 2 weeks ago. Tẹ́ ẹ sọ nípa Queen Victoria pé bí ẹ pé òun dádé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ mọ̀ pé research tí mo ṣe lórí ẹ̀. Ẹ jẹ́ mọ̀ pé diamond, ẹ jẹ́ mọ̀ pé adé tí Queen Victoria yẹn kọ́kọ́ dé. Ẹ jẹ́ mọ̀ pé Africa náà ti lọ wú diamond, the biggest diamond ní the world, ní South Africa náà ti lọ wú diamond yẹn. South Africa náà wú diamond yẹn náà fi ṣe adé tí Queen Victoria gangan ní adé tó wà lórí Queen Elizabeth ń sè. Gbogbo tó wà lára ẹgbẹ́ yẹn pátá, ilẹ̀ Áfíríkà náà ti kò gbẹ, ilẹ̀ Áfíríkà náà ti mú design wá àti gbogbo diamond yẹn pátá. Tẹ bá lọ wo, táwọn yẹn bá fẹ́ mọ̀, kán lọ gbọ́gbọ́ ẹ̀ lórí history of the world crown in Europe, kán lọ wò ó. Adé tó wà lórí Queen Victoria, lórí Elizabeth ń sè é, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ ogun kẹtẹ́ sọ pátápátá nígbà tẹ́ ẹ̀ ń display pé 2,000 years of history, tẹ́ ẹ wà níbi board kan ní area place of adé tó wà lórí wọn. So before 2000, before Queen Victoria, kò sí kankan tó ń dádé nínú ní àwọn ìran Britain.
Even tẹ bá wo adé yẹn, tẹ bá rí status Ọ̀rànmíyàn tó wà ní British Museum, ibi tí Ọ̀rànmíyàn ti gun ẹṣin, ṣó yé yín báyìí? Irú adé yẹn gangan, adé orí Ọ̀rànmíyàn yẹn gangan ni adé Ọ̀yọ́ Aláàfin ni.
So wọ́n kó nǹkan láfíríkà, wọ́n fi kun adé wọn.
Ẹni ní ilẹ̀ aláwọ̀ dúdú, torí Africa means divide and conquer. Greek ló fún wa lórúkọ yẹn. We divided the land and we conquer.
Mo níbẹ̀ àwa ẹ̀yà aláwọ̀ dúdú, the best name náà ni Negro. Ẹgbẹ́ bẹ́ẹ̀ sọ, the best name náà ni Negro.
Bẹ́ẹ̀ni.
Best name náà ni. Even though Germanic tí wọ́n ti jáde gan ní ìran German tí British kan ti jáde gan, wọn ò ládé, wọn ò ládé.
Ò ládé sẹ́.
Sọ pé ẹni ọmọ ìyá kan náà ni wọ́n, Victoria tó pín wọn, ọmọ ọba kan náà ni wọ́n. Nínú ọmọ ìyá kan náà nìkan tó nínú wọn náà ló jẹ, bóyá ó dàbí bóyá ọkọ ẹ̀ ní ọmọ tó bí, òun náà ló jẹ King of Belgium, òun náà ló jẹ ní France, òun náà ló jẹ títí dé Italy, títí dé Italy. Àti ọmọ ìyá kan náà lọ́jọ́ gbìmọ̀ pọ̀ náà fi kó àwọn aláwọ̀ dúdú lẹ́rú.
Ọmọ ìyá.
Burúkú yìí náà.
Ọmọ ìyá kan ní gbogbo wọn.
Mo fẹ́ hàbí kún program tẹ́ ṣe ń gbà yẹn ni wọ́n á gbé ẹ́ lóòótọ́ ni ìyá ìsọ lóòótọ́.
Ẹ àní ibùgàn tí bá Google ẹ̀ ń sìn, mo fi sórí kinní, màá show kinní yẹn sìn fún àwọn èèyàn. Adé yẹn, adé tí wọ́n dé yẹn, ọ̀dọ̀ wa náà ti get pattern ẹ̀. Bàbá ọ̀dọ̀ wa ni, ọ̀dọ̀ wa náà ti.
Diamond náà fi ṣeṣẹ́, ilẹ̀ South Africa náà ti wú.
Ẹ wọ́n wá, wọ́n lo diamond wa bọ̀tọ̀ ọ̀dọ̀ wa. Àwa dẹ̀ ti ń lo ẹ̀wọ̀n, káwa ti ń lo adé diamond. Ṣẹ̀wọ̀n pàdé ṣẹ́fẹ̀ fún Ọbàtálá tẹ bá rí adé ṣẹ́ṣẹ́ fún gbà tí wọ́n ń ṣe kínní, Olúfọ́n máa ń de lẹ́kọ̀ọ́ lọ́dún tó máa ń ṣe, kìkì diamond ní gbogbo ẹ̀. Adé ṣẹ́ṣẹ́ fún òrìṣà ńlá, kìkì diamond ní gbogbo ẹ̀. Ṣe ló máa dán bí tá máa tọ́jú ọyàn ọyàn báyìí.
Ẹ tó wá sọ kíní kan tó yẹ pé ó bá mi lẹ́rù tí mo wá lọ correlate kíní yẹn papọ̀ mọ́ ọ̀rọ̀ tí bàbá ẹ àbí Táíwò Ádámọ̀ ní Ìlọrin tó sọ. Ẹ sọ pé wọ́n pè ní
Ṣé Mọ́ríkàs?
Wípé nígbà tí wọ́n máa wá sọ gbogbo ẹ̀, yes, ẹni sọ̀rọ̀ bàbá Mọ́ríkàs gẹ̀gẹ̀ yìí tó bí yìí tó wà ní Mọ́ríkàs torí àbí bùsìn bàbá Aláàjì Adáyẹ yẹn, nígbà tí wọ́n sọ ẹni ló authenticate ìwé bàbá Reverend Samuel Johnson pé British ò jẹ́ kí bàbá yẹn print ìwé ẹ̀, wọ́n jí gbogbo ẹ̀ tó fi wá edit ẹ̀. Nígbà tí wọ́n sọ ẹ wá ní wọ́n wá lọ lọ ọmọ káàárọ̀ òjìrì mọ́ ara Mọ́kà wípé àwa àwọn láti ràn án má sẹ́.
Wọ́n wá lọ lówó àmọ́ Mẹ́kà torí pé wọ́n change ẹ̀, torí pé wọ́n fẹ́ da gbogbo ẹ̀rú.
Tí bàbá èyí tó bí eléyìí tó sọ pé rubbish ni.
Kí ni yín? Network yín break o, network yín ó ń break. Network yín break.
Network.
Ẹ network yín break, network yín break, network yín ó ń break, network yín ó ń break.
Hello, ìyàwó.
Hello, ìyá mi.
Ẹ kú ètò mà.
Ìyá ìṣà.
Hello, ìyàwó, ẹ kú ètò. Ẹ pẹ̀lẹ́ bá.
Ẹ kó tọ́jọ́ mẹ́ta o.
Ọkọ mi bá yín dá sétò.
Ó dà bẹ́ẹ̀.
Ọjọ́ kan pẹ̀lú. Mo máa ń wà lórí ètò yìí, ó kàn jẹ́ pé another account ni màá fi ń ráìtì torí wọ́n ti lock the other account máa fi wà lórí ètò yẹn bí. Mo kàn ní kí n ṣètò.
Èmi gbọ́ pẹ́ tí mo tẹ̀ ti ṣe calling kìíní, mo kàn ní kí n lo tó ní ọdílé kẹ́hìn kàn tẹ̀ lọ opportunity yẹn kẹ́hìn fi.
Ó abẹ́ ìjàre ìyá mi, ó dàbẹ́. Ọlọ́run á máa fi ní ọgbọ́n ọgbọ́n fi kún ìmọ̀ gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe é, tẹ́ ṣe ń fẹ́ máa jẹ́ káwọn èèyàn wa kán máa gbọ́n Olódùmarè àwọn.
Àṣẹ.
Ṣé mo lè dá sétò ni?
Bẹ́ẹ̀ni, à ń kóra wa lẹ́kọ̀ọ́ náà ni. Hello, hello.
Ẹ ló ṣe ń gbọ́ mi?
Ẹ à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́.
Gbogbo ọgbọ́n àti ìmọ̀ àti òye, Ọlọ́run á máa fi ìjíǹkì yín pẹ̀lú àṣẹ Elédùmarè.
Àṣẹ Èdùmàrè.
Kò ní rẹ́yìn, kò ní sú yín.
Àṣẹ.
Láṣẹ Èdùmàrè. Alákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ kan. Ẹ jọ̀ọ́, kí ló dé tó jẹ́ wípé àwọn ènìyàn wa, wọn kì í like kó máa gbọ́ òtítọ́, wọn kì í like kó máa dúró síbi òtítọ́? Wọn ò gbá research o. Nigerian government ò fún wọn ná, kò fún wọn ní íńtánẹ́ẹ̀tì. Wọn ò gbá research, wọn ò mọ history behind nǹkan táwọn kó sí. But àwọn tó jẹ́ pé wọ́n tún wá wà ní opportunity láti wà níbi tó jẹ́ wípé wọ́n ti lè gbá research, wọ́n ti lè mọ gbogbo history, wọ́n ti lè rí history tí data wọn ò kí ń lọ, tó yẹ kó máa ń wà lórí history 24/7, wọ́n tún wá fi ń sọ síta bí Elédùmarè ṣe rán wọn, wọ́n á tún máa bú wọn. Ṣebí ẹ máa wo gbogbo àwọn òrìṣà wa, ìyẹn àwọn Olókun, Ọlọ́sà, Ṣàngó, Ọya, Ọbàtálá, gbogbo wọn, archaeology fact ẹ̀ wà ní gbogbo the world heritage ló ní archaeology fact wọn lọ́wọ́. Kódà archaeology fact wọn káàkiri gbogbo museum land. Archaeology fact wọn wà ní gbogbo museum ní western world ní museum. But mo wá ń béèrè ìbéèrè kan lọ́wọ́ wọn wípé why tí ààrẹ archaeology fact ti Jésù àti Muhammed kí wọ́n tiẹ̀ àbí látìgbà yẹn ní ayé àtijọ́, àwọn bàbá wa tán bá wá, tán bá ń dífá, tán máa ń káàkiri gbogbo ìlú sílùú, wọ́n máa ń lọ síbi àpáta, wọ́n máa ya ara wọn, àwọn iṣẹ́ tó ń ṣe, nǹkan tó ṣẹlẹ̀, wọ́n máa yà á sí ara ògiri.
Kí ni Ọ̀rànmíyàn lélẹ́yìí tí wọ́n gbé o, Ọ̀rànmíyàn lélẹ́yìí tí wọ́n gbé. Ìyá mi máa sọ̀rọ̀ lọ. Ṣe rí báyìí? Òun náà fi ṣe pattern adé Europe. Kí ni Ọ̀rànmíyàn?
Wọ́n máa ya gbogbo àwọn nǹkan sí ara àpáta wọn, wọ́n máa yà á síbẹ̀ káwọn kan bá kí àwọn ayé ba lè mọ̀ wípé àwọn ti wá, àwọn wà láyé rí. Bàbá tiẹ̀ rí wọn physical, àwọn nǹkan yẹn la máa fi mọ symbol wípé àwọn ìyá wa wọ́n ti exist, àwọn bàbá wa yẹn, àwọn descendants wa wọ́n ti exist rí. Bọ̀ àwọn ní ọlọ́run méjì tí wọ́n wá ń control gbogbo wọn yìí, ààrí archaeology fact wọn, kò síbi tí wọ́n kọ́ sí, kò síbi tí wọ́n ti ya archaeology fact wọn sára ògiri pé àwọn ti ṣiṣẹ́ takuntakun o. Nǹkan tá a kàn rí náà ni story wọn, story wọn, story wọn. A dẹ̀ sọ pé àfẹ́ story wọn mọ́, a need archaeology fact láti mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ wọ́n exist, tó dáwà mọ̀ wípé wọ́n exist o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tá bá tún wá rí àwọn tó jẹ́ pé wọ́n tún wá ń ṣí wọn lójú, tó bá tún wá ń ṣí wọn létí, tó bá fẹ́ kí wọ́n mọ̀ wípé inú ìgbèkùn ló wà, èébú ló tún máa máa bú wọn. Ẹ̀yin náà wo gbogbo nǹkan tẹ́ ẹ sọ kalẹ̀ látàtàárọ̀ yìí, ẹ wo gbogbo àwọn nǹkan tí ẹ fi wọn àwọn èèyàn látàtàárọ̀ yìí. Ẹni tójú ẹ̀ bá fọ́, tí ọpọlọ ẹ̀ bá dúdú, ìkan ló máa tún sọ wípé irọ́ ni ó wà nínú ara nǹkan yìí. Ẹ wo píkṣọ̀ Ẹ̀là Òyígí, Ẹ̀là Òyígí, ẹ wò ó sí ti fiction eléyìí tí wọ́n wá copy. Kò sí ẹni tójú ẹ̀ bá fọ́ nìkan ló máa mọ̀ wípé, ló máa rí wípé kò jọra wọn. Ó jọra wọn. Kódà ọmọ kékeré gan téèyàn bá fi wọ́n sẹ́gbẹ̀ẹ́ ara wọn, á mọ̀ pé copycat ni. Kí ni ìdí tí wọ́n dẹ̀ ṣe ń ṣe gbogbo eléyìí? Ṣebí nítorí wípé àwọn ò ní nǹkan kan lórí ilẹ̀ wọn ni. Tí àwọn ò bá dẹ̀ parọ́ fún wa, tí àwọn ò bá wá ṣe irú nǹkan báyìí fún wa, àwọn ò lè gbà. Ṣebí nítorí tábà wo gbogbo ìdí tí wọ́n ṣe ń ṣe irú nǹkan báyìí, ṣebí nítorí wípé kí àwọn ọba lè wà superior jù wá lọ. Wọ́n tún, àwọn kan tún máa sọ, wọ́n tún máa ní kí ló dé tí àwọn kan padà sí wa tí wọ́n gbára wọn sílẹ̀ nígbà tí àwọn akónilẹ́rú dé, tí àwọn tí wọ́n wá parọ́ fún wa, kí ló dé tí àwọn ọ̀yà lajú sílẹ̀ tí wọ́n jẹ́ kán kó wọn lẹ́rú? Wọ́n wá sọ fún wọn wípé kí ló dé tí wọ́n fi máa sọ irú ọ̀rọ̀ báyìí? Kódà Ifá, wọn ní Ifá kìlọ̀ fún wọn wípé wọn ò gbọdọ̀ gba àjèjì láyè, ṣùgbọ́n inú re inú wọn ní kán rúbọ, wọ́n rúbọ ni, ṣùgbọ́n wọn ò tẹ̀lé ìkìlọ̀. Inú re àwọn bàbá wa ti pọ̀ jù. Fìlà ọmọlúwàbí, àwọn tó jẹ́ wípé wọn kì í máa ń like kí ìyà máa jẹ èèyàn, wọ́n máa ń like kó jẹ́ pé tálejò bá ti wá wọn wá, wọ́n máa like láti tọ́jú àlejò yẹn, láti fà wọ́n mọ́ra. Ìyà yẹn ṣe rí, ká máa fa àlejò mọ́ra, ká máa fa àlejò mọ́ra, a sì wà nínú ìyà yẹn títí di èní. Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ wípé a kì í fa àlejò mọ́ra, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ káàárọ̀ òjìrè lọ́wọ́ ìsìnwá yìí, ṣe mọ̀ pé kò ní máa ṣẹlẹ̀? Àwọn àlejò tó bá ní pé kẹ́ wò káàkiri, àwọn àlejò tí ó ti ń báyé wa jẹ́ bọ̀ láti centuries to centuries kò tí kúrò nínú ìtàn wa, torí pé wọ́n sọ wípé history ó máa máa repeat ara ẹ̀ lọ ni. Fìlà ọmọlúwàbí táwọn kọ́ padà sí wá dé ńgbà yẹn tí wọ́n fi jẹ́ kán gba adé lórí wọn. Mo tiẹ̀ ní bọ̀bọ̀dá kan pè sórí show, wọ́n ní pé diamond tí Queen Victoria dé, pé àti Áfíríkà ni wọ́n ti kó. Àfi àbí ẹ ṣe sọ́rọ̀ ní àfi ń ṣe Áfíríkà, torí Áfíríkà is conquer, pé àti ilẹ̀ adúláwọ̀ ló ti kó, àti ilẹ̀ adúláwọ̀ ló ti kó. Ṣé àwọn ní nǹkan kan lórí ilẹ̀ wọn ni?
Ìgbà tí wọ́n pín ilẹ̀ wa ní 18th century náà sọ wá ní Áfíríkà. Ìgbà tí wọ́n pín wa.
Divide, we divide, we divide and conquer, we divide and conquer. Àti pín adẹ̀ tí conquer àwọn ìtumọ̀ Áfíríkà nìyẹn. Àwọn alálẹ̀ wa tẹ̀ ń bù yẹn, òun ni ò jẹ́ kán rí wa mú. Bọ́n ṣe mú bọ́n ṣe ṣe Australia, bọ́n ṣe ṣe Canada, bọ́n ṣe ṣe kínní, òun ni. Ṣùgbọ́n wọn wá fún wa gbà tí wọn lè rí wa mú mọ́ physically, wọ́n láti fún wa kó wọn ní ẹrú ọpọlọ. So ẹrú ọpọlọ tá a níyẹn, òun ni ò jẹ́ kí ìlú wa kò lè develop. We are under spiritual bondage. So ṣiṣẹ́ bọ́gà yín yẹn báyìí, tó jẹ́ pé òun ni hero yín yẹn, òun gan dẹ̀ lọ́ta yín tó ń ba ayé yín jẹ́. Èṣù tó lè save yín, òun lẹ hate. Ẹni tó fi ba ayé yín jẹ́, tó kó yín lẹ́rú ọpọlọ, spiritual conquer, òun wá ní hero yín.
Ṣe ẹ mà ìyá wa, ṣèbí nígbà kan rí tí a ṣì ìgbà kan rí tí wọ́n ṣì ń fi spirituality, tí wọ́n ṣì ń fi gbogbo àwọn ancestors tí wọ́n ṣì fi ń guide, ẹ rí pé wọ́n tún àti ti di òru ni. Ṣùgbọ́n nísìnyí, àwọn adúláwọ̀ lọ sí ipò. Ṣé àwọn adúláwọ̀ mọ̀ wípé àwọn àwa ni àwọn òyìnbó ìyàwó ló fi ń live ni? Tí àwọn ò bá wá parọ́ fún wa, tí wọn ò bá wá mú gbogbo nǹkan, tí wọn bá turn upside down wa, báwo làwọn ṣe máa débi tán dé lọ́jọ́ tòní? Wọ́n dẹ̀ rí wípé a gọ̀, wọ́n rí wípé a rìndì, wọ́n rí wípé ibi táwọn bá jù wá sí náà lọ jù sí, wọ́n rí ibi táwọn bá fi wá sí náà la fi sí. So wọn ò ní wọn ò dẹ̀ bother ara wọn, torí pé nǹkan tó fi ń kọ́kà láyé ìgbà kan ni pé kán wá kí wọ́n pa wá ní mẹ́sàn-án mẹ́wàá. Nígbà yẹn, àwọn bàbá wa náà tún máa gbógun tì wọ́n. Ṣùgbọ́n gbọ́dọ̀ rí wípé Bible àti Quran táwọn gbé fún wa gan, ó ti conquer wa lọ́tọ̀. Wọn ò lè ṣe wàhálà mọ́. Bible yẹn dẹ̀ lọ́ fi ń conquer wa lọ títí títí títí. Àdẹ̀lẹ̀ wà báyìí ká bẹ̀rẹ̀ sí ní máa gbé irọ́ jó, irọ́ táwọn forefathers sí wá ti gbẹ́jọ́ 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 gbẹ́jọ́, torí pé àsìkò tá a wà yìí, Aquarius generation ni, sọjí generation. Àsìkò generation 2022 yìí, ẹni tí ò bá sọjí, á jẹ́ pé kò fẹ́ sọjí mọ́ títí láéláé ni, torí pé tírọ́ bá tiẹ̀ ti fẹ́ jù gan, ó máa ń súyàn. Irọ́ tí irọ́ bá dẹ̀ ti lọ lógún ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí ni òtítọ́ máa dé bá. Òtítọ́ dẹ̀ ti wá dé. Kí àwọn ọmọ káàárọ̀ òjìrè, a ní a fẹ́ gba ilẹ̀ òmìnira, a fẹ́ gba ilẹ̀ òmìnira, ṣáà fẹ́ kó ọlọ́run àjòjì tó ń ba ayé wa jẹ́, ṣá fẹ́ kó lọ sí ilẹ̀ òmìnira?
Kò yé mi o.
Ṣé kí a gbọ́dọ̀ jẹ́ kí gbogbo nǹkan burúkú kó kú lọ, kí òun burúkú kó bá òun burúkú lọ, ká embrace àwọn forefathers wa? Ẹ wo ìyá mi, kíní kan dùn mí. Mo wo fídíò olókun, mo wo fídíò àwọn ìyá kan ní orí Facebook níjẹ tàbí mo rí fídíò yẹn tí ìyá yẹn, àwọn ìyá tó máa ń bọ Ọ̀ṣun yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo lórí fídíò yẹn wípé omi Ọ̀ṣun kan gba àwọn ò, pé omi Ọ̀ṣun ti di pọ̀tọ̀pọ̀tọ̀, débi pé àwọn ìyá yẹn sọ wípé àwọn òyìnbó gan máa ń wá, pé omi yẹn kò kí ń ṣe omi lásán, pé omi ìyè ni, pé àwọn ènìyàn máa wá, àwọn òyìnbó gan máa wá láti Western world nígbà máa wá bu omi yẹn, pé ṣùgbọ́n nísìnyí omi yẹn ti di pọ̀tọ̀pọ̀tọ̀. Ìgbà tí wọ́n bá lọ bèrè pé kí ló fà á tómi yẹn fi di pọ̀tọ̀pọ̀tọ̀, wọ́n sọ wípé wọ́n ń wa gold ní ilẹ̀ yẹn ni. Ẹ̀yin náà wá wò ní ibi omi yẹn ni ló fi wá jẹ́ kí ẹ̀rọ̀fọ̀ àwọn omi gold yẹn kó máa ba omi Ọ̀ṣun jẹ́.
Omi Ọ̀ṣun, bẹ́ẹ̀ ni.
Tí a bá wá ń continue, tá a bá wá ń ṣe báyìí, tá a wá ń ṣe báyìí, tí wọ́n ń destroy gbogbo heritage wa, àwọn òyìnbó ní ever gbà láyé kí wọ́n destroy heritage wọn. Àwa tó wá jẹ́ wípé àwa ní heritage tó strong jù ní gbogbo the whole world, kódà àwa ọmọ káàárọ̀ òjíire la ní history tó pọ̀ jù ní gbogbo the whole world. Àwọn la ní àwọn history, àwọn ọlọ́run, àwọn ọlọ́run, àwọn ọlọ́run, àwọn ọlọ́run, àwọn òrìṣà tó ti ṣe ribiribi tí gbogbo the whole world recognize wọn. Àwa la wá tálákà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Ṣé kò yẹ ká wá bójú wẹ̀yìn, ká wá máa wo ibi tó yẹ ìyà tí ń gbé jẹ wá? Ó yẹ ká bójú wẹ̀yìn, ká wo ibi tí ìyà ti ń jẹ wá. A kò lè máa sọ wípé ìjọba kan ló ń fìyà jẹ wá, ìjọba kan ló ń fìyà jẹ wá. No, spirituality kan fìyà jẹ wá, nítorí pé àwọn Yorùbá gan pòwe, wọ́n ní pé odò tó bá ti gbàgbé orísun ẹ̀, Ló máa gbẹ.
ó máa gbẹ dànù. Bẹ́ẹ̀ni.
That's why tó ṣe jẹ́ wípé àwa ń gbẹ, àwa ń jìyà, àwọn ọmọ wa wá ń di rádaràdà, àwa gan á di rédèrèdè, gbogbo wa wá fún káàkiri gbogbo the whole world. Àwa bẹ̀rẹ̀ sí ní ṣẹrú àwọn òyìnbó ní àwọn ọmọ aládé, àwọn ọmọ oníbìíníran, àwa tó jẹ́ pé àwa ni Olódùmarè dá gbogbo.
Àwọn wọ́n ní ẹni tí bàbá yẹn ń gun ẹṣin lọ́dún èèyàn, tó wá ń gun kẹ̀kẹ́ wá dó ọmọ ẹ̀ kíni, tó wá ń gun kíní wá dó ọ bàbá tí ẹ bá ń gun ẹṣin ni o lọ́dún àwọn èèyàn, wọ́n wá ń fẹsẹ̀ rìn wá dó àwọn ọmọ ẹ̀ mọ́lé. Ẹ wo what you see.
Ẹ wo Fúlàní lásán lásán, àwọn Fúlàní tó jẹ́ wípé wọ́n máa ń gbé ìkíní sórí, tó máa ń tọrọ owó lọ́wọ́ àwọn lọ́wọ́, á di pé wọ́n wá ń làdé wa lọ́wọ́, wọ́n wá di pé wọ́n wá ń ṣe wá báṣabàṣa. Àwa ìran aládé, àwa tó jẹ́ pé àwa ni àwọn forefathers wa lọ́wọ́ kọ́ dictate television kó tó di pé France gan dictate. Yorùbá ló kọ́kọ́ wo television. Ló wá dé tí a wá rí báyìí?
Tàwa rí báyìí, àfi kó Lódùmarè, àfi kó gbà wá ni o, àfi kí ọba òkè, àfi kó gbà wá ni.
Bẹ́ẹ̀ ni, ìyá mi. Then ara orúkọ yẹn, Yorùbá yẹn gan, àgbọ́dọ̀ jẹ́ orúkọ yẹn mọ́. Ìyá mi, àgbọ́dọ̀ jẹ́ orúkọ Yorùbá yẹn mọ́. Reason ni pé tẹ́ bá ka Bible, òyìnbó mọ significance orúkọ. Ẹ má sọ pé wọn ò mọ̀. Àwọn ló mú ìtàn Jábésì wá fún wa pé orúkọ tí Jábésì ń jẹ́ ni ò jẹ́ kí Jábésì ní ìlọsíwájú. Kí ló dé tígbà táwọn baba ńlá wa ń jẹ́ ọmọlúwàbí, ọmọ ìyè olùdá ayé, ọmọ gbòmẹkùn òye, ọmọ káàárọ̀ ajíire, wọn wá àwọn òyìnbó dẹ̀ invent Yorùbá fún wa? Wọ́n dẹ̀ kọ̀wé fún wa, wọ́n lówe Yorùbá, gbogbo òwe nǹkan tó ìjì ògbé sọ, wọ́n ló Yorùbá ló sọ, òwe Yorùbá, àṣà Yorùbá. Orúkọ tí àwọn baba ńlá wa ò jẹ́, wọ́n change ẹ̀, wọ́n tún sọ wá di Nàìjíríà.
Wọ́n wá ń fún wa. Ẹ ṣe bí nítorí ẹ̀ náà ni wọ́n ṣe wá yọ history kúrò nínú ọ̀rọ̀ wa, so that a ní mọ bí ẹ mọ̀ wípé wọ́n máa ní tí ọmọ bá fẹ́ mọ bí tó ti ṣàn wá bí omi àmọ́, á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí ìtàn. Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ sọ fún wa ibi tá a ti wá nígbà tó yẹ pé àwọn gangan wọ́n mọ̀ mọ̀ yọ history kúrò nínú ìgbésí ayé wa, nítorí pé wọ́n mọ̀ wípé àwọn alágbára jù ní gbogbo the whole world? Ẹ wo God of Thunder tí wọ́n ń pè ní Ṣàngó, Ṣàngó Olúkòso, ṣebí ilẹ̀ ọmọ káàárọ̀ òjíire ni. Ẹ wo Ọ̀ṣun, ṣebí ọmọ káàárọ̀ òjíire, ṣebí òrìṣà ilẹ̀ káàárọ̀ òjíire ni. Ẹ wo Ọya, ṣebí òrìṣà ilẹ̀ káàárọ̀ òjíire ni.
Òrìṣà ńlá ńkọ́?
Àwọn history yẹn tó yẹ kọ́ máa òrìṣà ńlá Ọbàtálá, Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún, ìyẹn ló fún wa ní symbol wípé àwa ni Olódùmarè kọ́kọ́ dá sí gbogbo ilé ayé, nítorí pé tẹ bá trace gbogbo history àwọn òrìṣà yìí lọ, wọ́n sọ wípé àwọn ni wọ́n kọ́kọ́ wá sílé ayé tó jẹ́ pé wọ́n ti ṣiṣẹ́ ribiribi. Ògún ló kọ́kọ́ ṣe civilization ló lá níbi tí kò sọ́nà. Àwọn tó jẹ́ pàwọn la kọ́kọ́ rule gbogbo the whole world, àwa di ẹni, ó wá dàbí pàwa ti di ẹni àná.
Òrìṣà ńlá ló kọ́kọ́ jẹ ọba gbogbo. Wọn náà ṣe ń pe òrìṣà ńlá ní olú gbogbo ẹ̀dá, olú ẹ̀dá, olú, wọ́n máa ń pe olú gbogbo ẹ̀dá, olú ayé, torí pé Ọbàtálá ni first ọba tó kọ́kọ́ jẹ aládé ṣẹ́ṣẹ́ fún.
Ẹ̀yin Kírísítẹ́nì, ẹ jẹ́ kí n kọ́kọ́ kọrin kan. Àwọn Kírísítẹ́nì máa ń deceive ara wọn. Tó bá dé inú ṣọ́ọ̀ṣì, wọ́n máa kọ òyígíyigì
ó alágbàwí ẹ̀dá,
alágbàwí
alákòópẹ́sẹ̀ ọ̀run.
Níbo ni tani ọmọ òyìgí? Ṣèbí inú ìṣẹ̀ṣe ló wà, ṣèbí àlà òyìgí ni. Wọ́n wá jí gbogbo nǹkan wa, wọ́n wá jí gbogbo nǹkan, wọ́n wá ti bọnú Kìrìsìtẹ́nì, wọ́n ti bọnú Bible, wọ́n wá mú gbogbo, wọ́n fi ṣe ní copy and paste kó ba lè jọra wọn, ká ba lè wà confused. Á ti wà confused.
Àwọn Muslim náà jí o. Tẹ́ bá ka Quran Yorùbá yẹn lẹ́nu náà, máa rí pé àwọn Muslim jí, because wọ́n sọ pé Allah jẹ́ ọba àjọkẹ́ àti àṣàkẹ́. Ẹjọ́, ṣé wọ́n ń jẹ́ àjọkẹ́ ní ilẹ̀ Lárúbáwá?
Ṣebí oríkì ìṣẹ̀ṣe ni Àjọkẹ́.
Àjọkẹ́ àtàṣà. Tó bá máa parí ọ̀rọ̀ yẹn báyìí, wọ́n á kọ àjọkẹ́ àṣàkẹ́ síbẹ̀ lórúkọ orúkọ ilẹ̀ káàárọ̀ àjíire.
Oríkì. Ẹ wá mọ tó tún wá fọ́ ní jù ni wípé most of gbogbo àwọn ènìyàn tí wọ́n reject forefathers sí wọn yìí, orúkọ wọn tún so mọ́ forefathers sí wọn o. Ẹ máa máa rí Ògúntádé, ẹ máa máa rí Ifákúnlé, ẹ máa máa rí Ṣàngóbíyì, ẹ máa máa rí Ọ̀ṣun, Ọ̀ṣúngbèmí.
Àwọn míì ti change ẹ̀ báyìí sí Jésù bí yìí, Jésù san mí, Jésù yìí kan.
Ẹ kò wá, ẹ wá mọ tó lóun fi wá, ẹ mọ nǹkan tó Lódùmarè fi jù wọn lọ, kò sí bó ṣe wá ṣèǹjì ẹ̀ tó náà, wọ́n wá rí parẹ́ tán. Ẹ rí pé tó bá yẹ pé Olódùmarè ò nífẹ̀ẹ́ wa ni, wọ́n ti máa parẹ́ tán àti ẹ̀ ní mọ̀ wípé a ní ẹni ìṣẹ̀ṣe, torí pé wọ́n ti kó bá wa débi pé wọ́n yọ history kúrò. So àwọn symbol yẹn gangan la tí wọ́n fi mọ̀ wípé àtọmọ́ àwọn nǹkan báyìí, àtọmọ́ àwọn nǹkan báyìí. Ẹ wo Iyemẹja, gbogbo àwọn òrìṣà yìí káàkiri, gbogbo òrìṣà tó wà nílẹ̀ káàárọ̀ òjìrè, wọ́n pọ̀ débi wípé àwọn òrìṣà lágbára tí wọ́n bá wa guide ilẹ̀ wa ń gbà yẹn. Tẹ bá dé gbogbo Western World Museum, òun làwọn fi ń pa owó, nítorí pé àwọn secret museum tó jẹ́ wípé tẹ bá fẹ́ rí àwọn òrìṣà ńláńlá tẹ́ pé wọ́n ti kọ́kọ́ délé ayé, owó tẹ máa fi wọ ibẹ̀ yẹn ó yàtọ̀ sí owó tẹ máa fi wo àwọn normal.
Orí olókun tó wà London, 5,000, wọ́n ní 5,000 years ìgbà tó ń ṣe archaeology lórí orí olókun tó ń gbé wá láti Ifẹ̀.
Ẹ wo ajé tó wà ní England. Kí ló dé tí ajé sí ibi tí àwọn gbé England tó ń gbé ajé sí ní England yẹn wáyé?
Ṣèbí ẹ̀gbẹ́ ilé Victoria, ẹgbẹ́ ilé Victoria, ilé Queen Victoria ló wà náà.
Ẹ ṣebí àwọn ṣebí gbàgbáyé kọ́ńkà tó fẹ́ abẹ́ẹ̀tì ọkọ ẹ̀ láti Jámánì, torí ẹ̀ gbogbo àwọn tó ń ba ayé wa jẹ́ èdè àwọn family.
Wọ́n dẹ̀ jí ajé yẹn ni o. Gbà iná náà wó Ifẹ̀, kì í ṣe pé wọn kì í ṣọ̀fẹ́ o. Wọ́n gbà iná fi da Ifẹ̀ wó, wọ́n jí ajé gbé lọ. Wọ́n wá brainwash ẹ̀yin tẹ́ ẹni ajé wípé ajé jẹ́ idol. Mo rí ọmọ káàárọ̀ ajíire kan, orí mi last Saturday, ó ní, "Àǹtí tó yẹn, ẹ̀yin pẹ̀lú ajé yín." Mo ní, "But this is the first money." Ó ní, ah, ó ní ṣẹ́ mi wọ̀n pé gbogbo kínní ó lè dínà ìjọba ọ̀run. Mo ní ọgbà ìtẹ̀rọ̀ lèmi lọ́n tèmi Ọlọ́run.
Mo ní so mo níbi tó brainwash yín dé. Mo ní sẹ́wọ̀n pé ẹni tó bá ní nǹkan tí mo gbé sórí látijọ́ á yó gbogbo family.
Olówó ni.
Olówó ni ló fi sórí.
Olówó gidi.
Òun lèmi fẹ́ lọ ìjọ, mo fẹ́ lọ ọ̀run àpáàdì báyìí torí pé mo gbé owó sára.
Tí ẹ bá rí ẹnìkan, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Tá bá kàn rí ẹnìkan nísìn tó bá lọ bá àwọn Queen Elizabeth àbí àwọn missionaries England yẹn wípé kán jọ kán gbé ilé ajé fún wa, wọn ò ní gbé sílẹ̀.
Kò náà ti fẹ́ gbé fún yín. Ṣèbí wọ́n tún tún ajé. Mo tiẹ̀ ní mo máa lọ bẹ̀ nínú holiday, mo lè lọ bẹ̀ lọ́la gan. Mo pé mo máa lọ síbẹ̀. Ara ilé wọ́n tún to ajé sí gbogbo ẹ̀, wọ́n náà tún wọ́n tún tó sí gbogbo ẹ̀.
Wọ́n tún tó ajé
Kí lẹ ṣe wá rò pé British pounds ló strong jù ní gbogbo ayé?
Àwọn ọ̀dẹ̀ lọ ní World Bank, àwọn lọ ní World Bank tó lówó ju, àwọn kan lọ ní gold jù, nítorí wípé ajé ń pèsè fún wọn. Ajé tó ń jí gbé yẹn, wọ́n ti ka history, wọ́n ti mọ iṣẹ́ takuntakun tó máa ń ṣe, wọ́n mọ àwọn nǹkan tó ní tó wà behind ẹ̀, wọ́n jí gbé. Kódà ẹni tó máa gbà gan á try.
Wọ́n dẹ̀ ń bọ́.
Olódùmarè àfi kó dá wa padà o. Wọ́n dẹ̀ ń bọ́, wọ́n bọ́ náà rí bí ẹyẹlé ṣe máa ń ṣùrù bo ibi.
Àṣẹ o. Ẹyẹlé máa ń ṣùrù bo bẹ̀ ni.
Ẹyẹlé kọ̀ọ̀kan tí Ọmọ ní ẹyẹlé òkì ń bóní lé jẹ kó bóní lé mu, ó dọjọ́ kú kó yẹrí, nítorí pé ẹyẹlé gan mọ̀ pé symbol òrìṣà, òrìṣà mímọ́, torí àwọn ẹni tẹ́yẹlé bá ń súnmọ́ á jẹ́ pé ènìyàn gidi tó dáwọn ẹlẹ́yẹ yẹn wà spirituality.
Ẹyẹlé máa pọ̀ síbẹ̀ ni. Àníṣe tún rí, ẹ jẹ́ mi kọ́ ọ̀rọ̀ sí yín lẹ́nu o. Tẹ́ bá lọ sí ìdí ẹ kìíní ayẹlé ẹ tún ráwọn òyìnbó. Ọjọ́ kan mo ní láti fi sẹ́yìn sí live video, ó wá fún ẹyẹlé, wọ́n máa fún ẹyẹlé lóúnjẹ, wọ́n á pọ̀ báyìí, wọ́n á da nǹkan fẹ́ ẹyẹlé, kẹ́yẹlé máa ṣáájẹ́.
Àwọn àfáà tó máa ń sọ pé wọ́n ń ṣẹbọ, kí ni mi ní ìtumọ̀ pé wọ́n ń fẹ́ ẹyẹlé lóúnjẹ? Ṣèbí wọ́n ń ṣe sacrifice.
No, àwọn àfáà ò ṣe. No, ìyá mi máa lọ sí, you won't go to àlùjọ́nà o. Àwọn àfáà wa ò kì í ṣẹbọ, ṣùgbọ́n wọ́n ṣe sàrà. No, ẹbọ kẹ̀ láyé. Àwọn àfáà ò ṣe, àwọn àfáà kì í
Táwọn máa ń yọ̀ yẹn, kí ni wọ́n ń ṣe?
Mo àwọn àfáà ò kì í ṣe. A lè jà bóyá máa close channel yìí. Àwọn àfáà kì í ṣẹbọ, onísàrà ni wọ́n.
Onísàrà ni wọ́n.
Onísàrà ni wọ́n, wọn kì í ṣẹbọ. Wọ́n like sàrà gan, ṣùgbọ́n wọn kì í ṣẹbọ.
Ẹran tó ń pa ní every iléyà yẹn, ọ̀ ń ṣẹbọ ni tí wọn ò bá mọ̀.
Ẹran tí wọ́n máa pa ní wọ́n máa ṣe sàrà ní kinní sìn, wọ́n á gòkè àràfà, wọ́n á ṣe sàrà, ṣùgbọ́n wọn lè ṣe ẹbọ kẹ̀. Kò ń ṣẹbọ o.
Wọ́n lọ sí Mẹ́kà, wọ́n lọ ń bọ òkúta, wọ́n lọ ń forí balẹ̀ sókúta, wọ́n níbẹ̀ ni àlùjọ náà wà. Nígbà táwa bí wọ́n léèrè wípé kọ́jọ kan fún wa ní proof Muhammed àti Jésù, ẹ̀gbọ́n nǹkan tó ń sọ fún mi, wọ́n ní pé kí n lọ sí Jerusalem, kí n lọ sí Mẹ́kà. Ìyẹn dún fún wípé.
Káwọn lọ wo Ṣiṣẹ́ Bọ́gà, kó lọ wo Ṣiṣẹ́ Bọ́gà. Ṣiṣẹ́ Bọ́gà wà ní Jerusalem bẹ́ẹ̀. Ṣiṣẹ́ Bọ́gà wà ní Jerusalem. Ṣiṣẹ́ Bọ́gà wà ní Jerusalem.
Ó lágbára, ìyá mi. Àfi kó Lódùmarè, àfi kó gbà wá o. Àsìkò yìí náà à ń bẹ ara wọ ẹ̀bẹ̀ sọlódùmarè kó Lódùmarè wá tan ìmọ́lẹ̀, torí pé tí nǹkan ńlá ò bá ṣẹlẹ̀, ìyá mi, tí Olódùmarè ò bá tan ìmọ́lẹ̀ sí fúnra rẹ̀, gbogbo ẹ̀bẹ̀ tí Pope ń bẹ̀ yẹn, nígbà tí wọ́n ti gé ní gbogbo soul, gbogbo the whole world, wọ́n ẹ̀ṣẹ̀ wá ń bẹ̀bẹ̀ wípé ẹ bájọ o, kọ́ má bínú. Ẹ̀bẹ̀ wọn ló ń bẹ̀ àwọn tó jẹ́ wípé wọ́n ti gé ní, wọ́n ti bà yé.
Ẹ ti bà ayé wa jẹ́ tán, ẹ ṣẹ̀ wá ń bẹ̀rẹ̀.
Soul jẹ́ tán lẹ́yìn ìgbà tẹ́ ti kó gbogbo nǹkan ilẹ̀ wa tán, tẹ́ ti fi ṣara rin ni. Kódà Pope lásán, àwọn tó sọ pé àwọn èèyàn Ọlọ́run ṣí àti Pope jókòó sí, gbogbo gold tí wọ́n fi ń jókòó sí, ṣèbí àti ilẹ̀ wa lọ́ ti wá kó gbogbo àwọn nǹkan yẹn, ṣe wá ń bẹ̀ wá.
Ṣebí àga tí wọ́n ní ọba ìlú òyìnbó ń jókòó sí, ọba Benin, àga ọba Benin ni. Ìgbà tí wọ́n jagun tí wọ́n jí gbé lọ, àga tí ọba Benin, àga àṣẹ, authority ọba Benin, òun ni queen jókòó sí. Yes.
Ẹ wo àwọn ohun dẹ̀ làwọn tí queen jókòó sí yẹn, òun làwọn forefathers ẹ̀ tí máa ń jókòó sí, tí máa ń jókòó sí.
Àwọn forefather ẹ̀ náà ló jí, àwọn forefather ẹ̀ ní yí ẹ̀wà tọ́nà jà, tọ́nà fi kógun ja Benin, tọ́ fi gbé àga yẹn, tọ́ fi jí àwọn ère Benin ìgbà yẹn náà fi gbé àga authority yẹn tọ́ fi gbé.
Ẹ lọ wo gbogbo artifact mú wá láì, ẹ lọ wo gbogbo artifact báwọn àwọn Benin, àwọn Benin, ẹ wo gbogbo artifact tí wọ́n máa fi, tí wọ́n ti táwọn British tó jí kó gbogbo bọ́.
Ẹ jọ̀ọ́, mo ń bínú sí ọ̀kan bíi star baba baba tí star baba tí ó lè pé star baba tí ò fẹ́ understand o. Ìyàtọ̀ wà láàrin sàrà o àtẹbọ o. Aláwọn èèyàn kì í ṣẹbọ, mo ló ní sàrà làwọn èèyàn. Star baba tí nìkan ni kò ń ṣe kan. Ẹni tó bá ti pe ẹbọ ní sàrà ń bí kò ní lọ àlùjọ náà, ó dẹ̀ máa lọ náà jọ́ọ̀nù jọ́ 7 ló ń lọ.
Ẹjọ kọ́ bá lè la gbé ẹyẹ kan sọ pé wọ́n ń ṣe sàrà, àwọn tó jẹ́ pé wọ́n ń tanra wọn jẹ, irọ́ ń parọ́ fúnrọ́. Àwọn tó ti sọ ibi tó ti wá, ẹlòmíì ti sọnù débi wípé tẹ bá kọ̀ tẹ̀ dárúkọ, kódà tó bá rí owó ẹyọ lọ́rùn yín gan, wọ́n máa sá lọ fún yín nítorí pé wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́. Bá dẹ̀ wá wo àwọn ọmọ wọn, ẹ̀rí tó ń fowó ẹyọ sẹ́sẹ̀, tó ń fowó ẹyọ sọ́run, gbogbo àwọn nǹkan yẹn kẹ̀dẹ̀rẹ̀ kò wá láti.
Aláwọ̀ òyìnbó, ẹ lọ sí beach, ẹ máa rí wọn báyìí. Tẹ bá lọ sílé òyìnbó, Tẹ́ bá lọ sílé òyìnbó, ẹ máa rí òyìnbó báyìí, ẹni tó bá ń ṣe bíi àwọn house kìíní, bóyá bíi kí àbí tẹ́ ń lọ káàkiri yẹn. Tẹ́ bá lọ sílé òyìnbó, tẹ́ bá dé ilé òyìnbó, ẹ rí kọ́nà kọ́ọ̀pù funfun ni wọ́n máa ń kó ajé sí. Ajé wọ́n á kó síbẹ̀, wọ́n á tún dà sínú ilé.
Olódùmarè á dá fún yín pẹ̀lú ọ̀rọ̀ tẹ̀sán. Ṣẹ́rí lẹ́gbẹ̀ẹ́ ilé tí mò ń gbé ní bíbá, DHL kan wà ń bẹ̀ tá ti máa ń send ẹrù. Tẹ bá lọ síbẹ̀, gbogbo orí kọ̀ǹpútà woman yẹn, kí ní ajé yẹn ló fi sí gbogbo orí ẹ̀. Mo wá bí léèrè, mo ní ṣé ó mọ kíní ní pé bo ló ti rí? Ó ní pé sí it is symbol of wealth. Mo ní so ẹ ti ẹ̀ mọ̀ pé symbol of wealth ni, lẹ wá bà ayé gbogbo ẹ̀ jẹ́, lẹ wá bà ayé gbogbo ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ̀ pé symbol of wealth ni, lẹ wá bà ayé gbogbo ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ yẹn. So nísìnyí, àwọn ọmọ wa ń sìn, wọn ò rí kíní yẹn àti symbol of wealth.
No, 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 tẹ́yìn wa bá ń dirun báyìí, ṣé nígbà táwa kéré gan, tá a bá dirun, wọ́n máa ń fi sórí fún wa, wọ́n máa ń fi sórí fún wa nígbà tó ojú dúdú, ojú là, ojú ò tí ì fọ́ tó nígbà yẹn. Wọ́n á fi lẹ̀kẹ̀ sí, wọ́n á fẹ́ yọ owó sórí fún wa. Fashion la fi ń ṣe ń kékeré. Ṣùgbọ́n ìgbà tó yá, táwọn Pentecostal dé báyìí, Pentecostal ló ti bá gbogbo ẹ̀ jẹ́, àwọn ló parí ẹ̀, àwọn ló mú ba gbogbo nǹkan jẹ́. Pentecostal ní kò dáa, gbogbo wa náà wá bẹ̀rẹ̀ sí sọ di idol, ó sọ di idol tí mo fi sórí, tí mo fi sórí.
Àwọn gangan ní ìyá mi, kí n kọ sọ̀rọ̀ ṣókí, kí n fi yín sílẹ̀. Àwa ní paríparí gbogbo, àwa gangan ní ìran tá ti lost ó ń sọ.
Àwa lásọdún sẹ́ẹ̀.
Àwa ní ìran tá a lost, àwa gangan ní kingdom wa. Mo máa ń rí àwọn fíìmù kan torí tẹ́ bá rí gbogbo àwọn secret, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láyé, mọ́ bí táwọn òyìnbó yìí máa ń hide ẹ̀ sí, tó máa ń hide ẹ̀ sí jù inú cartoon. Inú àwọn cartoon yẹn, àwọn secret gbogbo bó ṣe ti bayé jẹ́, ó wà nínú cartoon o, ó wà nínú cartoon rẹpẹtẹ, tó jẹ́ pé wọ́n ti mọ̀ wípé most of people, wọn kì í wo cartoon. Àwọn ọmọ kékeré ló máa ń wo cartoon. Ẹ̀dẹ̀ mọ́ wọn ò ní fi ojú sí bọ́. Ẹni tí Olódùmarè bá ṣí lójú inú kó wo, kó ní spirituality, wàá fẹ́ rí àwọn, wàá fẹ́ jókòó sí. Tọ́ba ní ó yá, jókòó kó wò, wàá fẹ́ jókòó tì, wàá wò. Ṣe rí àwọn gangan ní lost kingdom, the lost kingdom tó ti sọnù, tó jẹ́ wípé nígbà kan rí, àwọn àwa là ń control gbogbo the whole world. Àwọn forefathers wa ní the first emperor of the world, the first king, tó jẹ́ wípé àwa la control gbogbo ayé, àwa la fún ayé ní civilization.
Ìyá mi, tá a bá lost, ìyá mi, tá a bá lost, ibi tí wọ́n bá ti ń sọ̀rọ̀ bàbá ńlá wa pé kínní kan, ẹ rí pé inú àwọn èèyàn máa bàjẹ́ ni. Ẹ jẹ́ ibi tí wọ́n bá ti ń praise ànábì, àbí kọ́ máa praise ànábì Musa, àbí kọ́ inú wa máa bàbá àgbàlagbà ni àfa yẹn, bó ṣe ń bú àwọn bàbá ńlá, tó ń bú àwọn àṣẹsọ̀, ṣe ni gbogbo àwọn ọmọ yẹn náà sọ pé eléri ibú lọ̀sán yìí.
Inú wọn dùn ni.
Wọ́n ní eléri ibú. Àwọn ọmọ kéékèèké yẹn, ṣe ni wọ́n ṣèpè fáwọn bàbá ńlá títí wọn, tí wọ́n ń gbé ògo fún ànábì Ibrahim tó fẹ́ dúnbú ọmọ ẹ̀, ẹni tó fẹ́ dúnbú ọmọ ẹ̀, tó fẹ́ sun ọmọ ẹ̀.
Ẹ wá, ẹ mọ nǹkan tẹ́mi wá sọ fún wọn ni wípé, ìyá mi, ẹ má bínú, ṣé rí, ẹ mọ̀ wípé téèyàn bá lọ bímọ, for example, téèyàn bá, bí ẹ ṣe wà ní UK yẹn ń sìn, tí ẹ bá ní, tó bá fún yín ní national citizen of UK, but tó bá fẹ́ trace origin yín, ṣèbí àti ilẹ̀ káàárọ̀ òjìrì ló máa sọ pé ẹ ti wá.
Bẹ́ẹ̀ni.
Okay, the same thing náà ni àwọn Muhammed. Ṣèbí the same thing náà ni àwọn Muhammed yẹn.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí ẹ sọ wípé ẹni àwọn ni Ọlọ́run, àwọn ni wọ́n mú ìmọ́lẹ̀ wá fún gbogbo ayé, but tẹ́ bá lọ trace origin Muhammed, wọ́n sọ pé Mecca náà ti bí.
Mecca and the India gangan ni wọ́n.
Wọ́n ní Mecca. Tẹ́ bá lọ trace origin Jésù, wọ́n ní pé Bethlehem, Jerusalem ló ti bí. Tẹ́ bá dẹ̀ wo ibi méjèèjì tí wọ́n ti bí àwọn méjèèjì, kò kí ń ṣe ilẹ̀ káàárọ̀ òjìrè. Tẹ́ bá wá béèrè wípé àwọn ọmọ wọn wá ní àwọn tí ó jẹ́ indigenous of the land, ṣèbáwọn ni bí àwọn Ṣàngó, Ọ̀ṣun, Ọbàtálá, torí pé tẹ́ bá lọ wo, tẹ́ bá trace DNA làwọn yẹn, àti ilẹ̀ káàárọ̀ òjìrè ló ti wá. Ṣùgbọ́n àwọn tí wọ́n wá láti ọ̀nà jíjìn, ó ṣe wá jẹ́ wípé Ọlọ́run tó wá láti ọ̀nà jíjìn làwa wá impose sí inú ilẹ̀ wa wípé àwọn gangan náà ní ilẹ̀? It means they are foreign god. Ọlọ́run àjèjì ni wọ́n, ọkọ̀ kó wọn wá láti wá fi kó wa lẹ́rú.
Ṣé nígbà táwọn à ń tọ́ ṣọ́ọ̀ṣì Sunday school wa yẹn, wọ́n sọ fún wa pé àwọn Ògún, àwọn Ṣàngó yẹn, wọ́n lọ́lọ́run àjèjì ni wọ́n, pé Jésù, àwọn Holy Michael, àwọn Holy Gabriel, àwọn ní tìbílẹ̀.
Can you imagine? Àwọn Holy Gabriel yẹn, tó bá dẹ̀ bí wọ́n pé kí ni origin wọn, wá sọ fún yín pé láti Jerusalem.
Láti Greek.
Fídíò kan tí mo ṣe níjẹta ń sìn tí mo ní pé àbẹ lálẹ́ àná ni mo ní pé kọ̀jọ̀ kan fún mi ní archaeology park Muhammed. Wọ́n ní kí lọ sí Mecca. Wọ́n ní kí lọ sí Mecca àti Jerusalem.
Mo rí fídíò yẹn ní òru, òru ni mo rí, mo wò ó, ṣùgbọ́n mi lè comment. Ó dẹ̀ pé bóyá mo kàn like ẹ̀ ní kò pẹ́, kò ju bí 4 minutes àbí.
Ẹ̀hẹ́, bẹ́ẹ̀ ni.
Bọ́ mo sùn lọ ni, mo bóyá rí òru tí mo rí báyìí, tí mo wò báyìí, mo kàn ń sùn lọ pẹ̀lú ẹ̀ ni.
Can you imagine? Ìyẹn dún fún wípé wọn ò mọ Ọlọ́run tó ń sìn. Nítorí pé nísìnyìí, irú ẹ̀yin nísìn, ẹ mọ̀ wípé àwọn babalá bàbá yín exist. Kódà ẹ tún máa ń rí Archaeology part wọn. Ọlọ́run táwọn ń sìn kò sí archaeology part. That mean, ó mì wípé ìwé tó ń gbé fún wọn gangan ni wọ́n ti believe fóun lọ́lọ́run wọn. Wọn mọ Ọlọ́run tó ń sìn. Báwo lèèyàn ṣe máa sin Ọlọ́run tí ò ní mọ Ọlọ́run tó ń sìn, tí ò ní recognize, tí ò dẹ̀ ní mọ?
No, tó bá dé di Blackstone, tó bá dé di Blackstone yẹn, wọ́n ti wọ́n tán lọ. Ẹ̀gbọ́n máa nǹkan ó ń ṣe kínní, ó ní kán wá sí Mẹ́kà, kán wá lọ pàdé Ọlọ́run àlá ń bẹ̀. Ó ní ẹ nínú mo wo kínní yẹn lórí YouTube máa yẹn pé ẹ̀yìn yẹn kínní àwẹ̀ yìí pé ó àwọn tó fẹ́ kó lọ, ó ní wá lọ pàdé Ọlọ́run àlá. So tó bá ti dé Mẹ́kà, tó bá ti rí Blackstone, wọ́n dẹ̀ ní kì í ṣe idolatry, ṣùgbọ́n ẹ lọ kí ẹ lọ ṣèbà nídìí òkúta, ẹ dẹ̀ ní kì í ṣe, ẹ dẹ̀ ní ẹ ṣòrìṣà. Èmi ò tí ì rí òkúta mímọ́ nìyẹn, òkúta mímọ́, holy stone, òkúta mímọ́, òkúta mímọ́ nìyẹn.
Ok, tẹ́ bá ti wá fẹ́, tẹ́ bá ti káàdì wá sọ pé fẹ́ bọ òkúta, ṣé dandan ni kẹ́ máa lọ sí ìlú onílùú kẹ́ lọ máa bọ òkúta ni? Torí pé mí ní alájà, alájì, àlejò ní èdè Arabic, àlejò wọn pè ní alájà, alájì. Lẹ́yìn bá ti lọ ìlú wọn ti ohun yẹn dúkú wípé àlejò lẹ wá jẹ́ nílùú wọn, àlejò ní yín, ẹ kàn wá bá wọn sìn, ẹ wá bá wọn sìn nǹkan tó ń sìn, ẹ lè wá bá wọn develop ìlú wọn pẹ̀lú owó títí yín, torí gbogbo owó táwọn ọmọ káàró òjìrè ń kó lọ sí Mẹ́kà, àwọn fi ń jẹ àwọn tó ṣe ni pé ayé wọn lóyin, ayé wọn níyọ̀, torí pé tẹ bá wo gbogbo owó yẹn pọ̀ pé àwọn èèyàn wọn wà nínú poverty, wọ́n sì máa fi bí 500,000, 700,000 each person travel lọ sí Mẹ́kà. Ẹ mọye millions of people tó lọ Mẹ́kà ẹ̀ yẹ owó yẹn, ìjọba inú àpò ìjọba mo ló ń lọ ṣe inú àpò ìjọba àwọn Mẹ́kà. Ṣé wọ́n máa kó wá fi wá develop ilẹ̀ káàró òjìrè ni? Wọ́n ní kó wá, àwọn náà máa fi develop ìlú wọn, wọ́n dẹ̀ máa fi tọ́jú àwọn ọmọ ìlú wọn. Ṣe lẹ́yìn lẹ́fẹ́ máa romance òkúta, nítorí òkúta lè ṣe máa san 800,000, owó tó yẹ kó jẹ́ wípé tí gbogbo yín, irú 1 million people àbí 2 million people, mo kàn fi ṣẹ̀sápù ní tẹ́fẹ́ lọ sí Mẹ́kà yẹn, tẹ́fẹ́ wá dá 800,000 tẹ́fẹ́ máa lọ every year yẹn, kí wọ́n máa dá sínú ibì kan nínú ilẹ̀ káàró òjìrè. Ṣé mọ̀ nǹkan tó máa develop nínú ilẹ̀ yìí? Ṣé mọ̀ nǹkan tó máa develop nínú ilẹ̀ yín? Ẹ wá ń sọ wípé ẹ wá ń wọ Ọlọ́run tó máa tún ayé yín ṣe lọ sí Mẹ́kà. The same Ọlọ́run yẹn náà kò tí ì tún ayé yín ṣe láti century to century tẹ́tí lọ. Ẹ̀ẹ́dẹ̀kọ̀ ẹ̀ẹ́dẹ̀yé lọ. Àfi kó Lódùmarè gbà wá o.
No, wọn ò ṣe òrìṣà. Nǹkan tí Ọlọ́run tó pàṣẹ lélẹ̀, this is mímọ́. Àwọn èèyàn kan preserve òrìṣà ìdílé títí wọn, wọ́n preserve ẹ̀ fún yín, ẹ̀yin ló ń bá wọn ṣe òrìṣà wọn náà. Ẹ̀ travel far, ẹ̀ wá máa bú àwọn tí yín, ẹ̀ máa pè ó, ẹ̀ máa bú ẹni tó lọ sídìí Ọ̀ṣun. Ṣùgbọ́n eléyìí, Ànábì Ibrahim, so tá Ànábì Ibrahim ò bá kì í kiss òkúta, báwo ni àwọn ìran ẹ̀ ṣe ń kiss òkúta?
Ó kó sú mi o. Ẹ wo symbol Ọ̀ṣun yẹn, ẹ rí pé tó bá lọ sí eri symbol Ọ̀ṣun kan ló fi ṣe omi Jerusalem. Ṣe mọ̀ pé tó bá lọ sí Jerusalem, wọ́n máa ní wọ́n wọnú.
24 sójà tún wà níbẹ̀ tó tún ń ṣọ́ òkúta yẹn.
Can you imagine? Níbi tí wọ́n sọ wípé Ọlọ́run wà.
Bẹ́ẹ̀ ni o.
Ibi tó sọ wípé Ọlọ́run wà, 24 sójà. Kí ló dé tí 24 sójà ṣe máa ṣọ́ ilé Ọlọ́run? Ṣèbí Ọlọ́run ló yẹ kó máa ṣọ́ ilé fúnra rẹ̀, nǹkan ẹ̀ fúnra rẹ̀, tó bá yẹ pé rídìí Ọlọ́run wà ń bẹ̀. Sójà ń ṣọ́ nítorí pé kó má bàa jí gbé. Ibi tó yẹ pé nílé Ọlọ́run, ṣó yẹ kí sójà máa ṣọ́ ilé àwọn òrìṣà wa? Kò sí sójà ń bẹ̀. Ẹ lọ, ẹ sọ pé fẹ́ lọ pé Ayélála, Ayélála fúnra rẹ̀ ló máa defend rẹ̀. Kẹ́ jí Ayélála gbé, àwọn òyìnbó tó wá jẹ́ Ayélála gbé lọ́jọ́ sí Ayélála pa gbogbo wọn dànù nínà. Òun kì í kó sójà sídìí òrìṣà. Ibi tẹ́ ti máa mọ atúmọ̀lójú jẹ àti òtítọ́ nìyẹn, torí pé nǹkan atúmọ̀lójú jẹ òun lè máa fi nǹkan èèyàn ní ènìyàn ṣọ́ bọ̀. Nǹkan òtítọ́ tó jẹ́ pé Olódùmarè ló dá sáyé, ẹ nídìí láti fènìyàn ṣọ́. Ẹ lọ sí ìdí Ògùn, ẹ sọ pé ẹ fẹ́ lọ jí Ògùn gbé, tó Ògùn bá nípo onítọ̀hún ẹ̀jẹ̀ onítọ̀hún wẹ̀ fúnra lára ẹ̀ láì ṣe pé kó sójà sílẹ̀.
Ìyá mi.
Ẹ tó fún wípé ẹ jẹ́ ká.
Mo fẹ́ sàn kankan. Àwọn àbúrò mi ni wọ́n, they are my cousins lẹ́kọ̀ọ́ ńgbà yẹn. Wọ́n lọ Ọ̀kà, wọ́n wá lọ jí oṣè Ṣàngó. Òyìnbó yẹn lòun, òyìnbó yẹn kó owó tó fún wọn pọ̀ gan, wọ́n jí, wọ́n rà á ní. Anyway, ẹni tó wà níbi tó ń ṣọ́ kinní yẹn, òun ló ta fún wọn ní ₦5,000. Ọ̀rọ̀ tí mo sọ yìí ti pẹ́ o, but millions ni àwọn yẹn fẹ́ gbà. Owó oṣè Ṣàngó ni. Ṣe nígbà tó máa gbé oṣè Ṣàngó gbé Èkó, nígbà tó di òru, bí Ṣàngó ṣe bẹ̀rẹ̀ sí halẹ̀ nìyẹn. Tí Ṣàngó sún àrá gidi gan. Ṣe rí bí Ṣàngó ṣe bẹ̀rẹ̀ sí sún àrá, èyí tó jí, èyí tí òṣè wà lọ́dọ̀ ẹ̀ ló bá pe mọ̀mọ́ ẹ̀ pé, "Mọ̀mọ́ mi, mo ti dáràn." Ó ní òun ti dá ọ̀ràn.
Wípé Ó ní àwọn, ó láwọn lọlé, àwọn lọ sílé, àwọn lọ ọ̀kà, àwọn lọ ra oṣé Ṣàngó o.
Wọ́n ti jalè. Oṣé Ṣàngó.
Ọ̀làdẹ̀ làwọn fẹ́ gbé oṣé Ṣàngó fún òyìnbó o. Ṣàngó ṣe pìpìrì pàpàpàpàpàpà. Ìjọ yẹn ni mo mọ̀ pé màmá ẹ̀ CAC pọ́nbélé báyìí tí ò kí ń wọ yẹtí. Bọ́n ṣe wá sọ́dọ̀ tiwa nìyẹn pé à lágbájá àti làkàṣègbè, mi ìfẹ́ dárúkọ wọn, àwọn ọmọ yìí máa pa wá o. Bọ́n ṣe jí làkàṣègbè nìyẹn pé kí ló ṣẹlẹ̀ làkàṣègbè. Màmá kejì náà CAC pọ́nbélé ni wọ́n, wọ̀ kí ń wọ yẹtí. Wọ́n kí Ṣàngó lọ́jọ́ tí mò ń sọ yìí. Wọ́n kí Ṣàngó gidi gan-an ní Ṣàngó Olúkòso àyàrá iná olójú orógbó. Má bínú sí àwọn ọmọ ẹ̀wọ̀, àìmọ̀kan ló ṣe wọ́n. Wọ́n kí Ṣàngó, wọ́n pe Jésù, wọ́n bẹ̀rẹ̀ sí ní kí Ṣàngó ni. Nígbà tí wọ́n kí Ṣàngó, Ṣàngó stop. Ọjọ́ kejì ni wọ́n dá kinní yẹn padà.
Wọ́n dá ọṣẹ padà. Ṣé ti rí i pé kò sí sójà kankan tó fi ṣọ́? Òun fúnra rẹ̀ ló já fúnra rẹ̀. But nísìnyí, àwọn onírọ́ àtúwọ̀jẹ, àwọn tó jẹ́ pé wọ́n ti fi rọ́bà yé jẹ́. Kódà Pope lásán lásán gan, ó lo bullet proof. Pope tó sọ wípé òun lòun di gbogbo Catholicism, gbogbo tí ó wọ̀ nìmú ẹ, Pope ń lo bullet proof. But àwọn babaláku bàbá wa tó bá fẹ́ jáde, àwọn ò kí ń lo bullet proof. Bullet proof, spiritual bullet proof làwọn ń lò. Kò dẹ̀ ní sí ẹnì ọlọ́pàá kankan tó máa ṣọ́ wọn lọ́tùn lósì pé kí wọ́n bá pa wọ́n, torí ẹni tó bá yìnbọn fún wọn kan, ìbọn ò ní wọlé. Ibi tẹ́ ti máa rí òótọ́ yàtọ̀ sí irọ́ nìyẹn. Bọ́ wá àwọn bá ṣe ń sọ pé ẹ bá àwọn ènìyàn wa, ẹ bá fọ, kẹ́ ẹ fọ lẹ́sẹẹsẹ, kẹ́ ẹ fọ, kẹ́ ẹ pieces ẹ̀ fún wọn pé kọ́ ba lè understand. Wọn ò ní understand nítorí pé wọ́n ti di etí wọn, etí wọn ti di gbọ́n. Àfi tí wọ́n bá rí òótọ́ fúnra wọn nìkan ló kù. Èmi kò mọ̀ wípé ènìyàn péré tó Olódùmarè bá fẹ́ yọ kúrò nínú wàhálà ayé tó ń bọ̀ yìí náà ni wọ́n máa gbọ́, nítorí pé Olódùmarè gan ti sọ pé ọ̀pọ̀lọpọ̀ ló máa parun, ọ̀pọ̀lọpọ̀ ló máa parun, torí a sọ wípé ọ̀nà tó rọ́ ni ọ̀nà náà. Ṣé ẹ̀ rí pé ọ̀nà tó rọ́ náà ni? Ẹ̀yin wò, tó bá yẹ pé ẹ̀ ti ń ṣe ṣíbaràbà ṣíbaràbà látàárọ̀ sí, ẹ̀ ti rí 2,000 plus, 3,000 plus. Ẹ̀ rí pé torí pé ẹ̀ ń ṣe teaching àwọn ancient, àwọn ancestors, kẹ́ rí pé wọ́n dúró síbẹ̀? Wọn ò ní dúró síbẹ̀, nítorí pé ìdí òtítọ́ yẹn ó ti, irọ́ yẹn ti gba ayé kan. Kò dẹ̀ sí bí rọ́bà lọ lógún ọdún, òtítọ́ náà ló máa padà lékè, nítorí pé sọdá ní kíkà ẹ̀wọ̀ ká máa sọ̀rọ̀ bíi 5-6 years ago, ṣé irú nǹkan báyìí ṣó wà ní? Kódà wọ́n ti bà gbogbo nǹkan ìṣẹ̀ṣe, wọ́n ti tẹ gbogbo nǹkan ìṣẹ̀ṣe rẹ̀. Olódùmarè sọ wípé tí àsìkò bá ti tó, àwọn tí a pè, àwọn tí a yàn, a máa gbé wọn dìde, a máa ní pé kí wọ́n máa lọ ṣe, kọ́ lọ máa ṣe ìkéde. Nǹkan táyì ń ṣe ìnísìnyẹn ló fún pé ẹ̀ ń kéde ìgbàlà fáráyé, pé ọ̀nà tẹ́ ẹ̀ ń lọ yìí, ọ̀nà tí ò dáa ni, ẹ padà sílé. Ìyẹn ló ń pè ní ìkéde ìgbàlà. Ṣùgbọ́n ayé wò wípé ẹ̀ ń sin idol, ẹlẹ́ṣẹ̀ ni yín, ẹni ó máa sọ pé God forgive you. Ẹ Ọlọ́run bá mi ṣí ojú láwọn tó jẹ́ pé ojú wọn ti dúdú, wọn ò ríran, kódà ojú inú wọn ti fọ́, ìta gan ti fọ́, wọn ò rí nǹkan kan o. Wọ́n á tún máa sọ wípé àwọn tó ń gbàdúrà fẹ́ni tó jẹ́ wípé àṣì ní ojú inú àti tìta láti máa wá ṣe ìkéde ìgbàlà. Ẹ̀yin ènìyàn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olódùmarè o, nítorí pé ẹni tó ń fi àsìkò ẹ̀ àtìgbà ẹ̀, ẹ wo ẹni ìtọ́, ẹ wo ìyàwó yìí láti fi 1 hour lọ ti wà ní live. Láàrin 1 hour yẹn, wọ́n ní nǹkan tán lè fi 1 hour yẹn kán fi ṣe pọ̀, nítorí pé wọ́n tún fẹ́ máa liberate àwọn èèyàn, wọ́n tún fẹ́ máa sọ òtítọ́, nítorí pé Olódùmarè ṣe rán wọn, òun ni wọ́n ṣe jáde wá. Wọ́n tún máa fi bí 1 hour, 2 hours sílẹ̀ láti tún fi ṣí àwọn ènìyàn lọ́pọlọ ọkàn náà. Àwọn tó bá máa gbọ́ á gbọ́, àwọn tí wọn ò ní gbọ́, wọn ò ní gbọ́. Ẹ kú ètò, ìyá wa. Olódùmarè àtúbọ̀ máa fún yín ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Kò ní rẹ́yìn pé láṣẹ Èdùmàrè.
Àṣẹ o, ìyá mi.
Olódùmarè ọba òkè kò wá ní jẹ́ ká ṣe é lásán, torí pé bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ṣe ń ṣe, Olódùmarè ọba ònìkan ló máa fi adé sí i, nítorí pé tólódùmarè ò bá fi adé sí i, àwọn ènìyàn wa wọ́n ti sọnù tipẹ́tipẹ́, torí àwa ní ìran àti sọnù tó jẹ́ wípé àwa ní lost sheep tá a ti lost, àwa ní àgùntàn, àwọn àgùntàn tó ti sọnù. Olódùmarè nìkan ló máa wá wa rí, torí pé Olódùmarè sọ wípé àsìkò yìí náà ni òun fẹ́ wá gbogbo àwọn lost sheep yìí lágbára.
Àti ẹ̀ ń ṣe, àwa ò ń ṣe sheep, we are ọmọ ẹkùn làwa.
Àwọn lost sheep, àwọn lost sheep, àwọn ò kì í ṣe àwa tá ti ríra wá ń ṣe àkì í ṣe sheep. Àwọn àgùntàn tó ti sọnù, àwọn àgùntàn tó ń tẹ̀lé Jésù, tó ń tẹ̀lé Muhammed, àgùntàn ni wọ́n.
Àwọn ẹkùn tí wọ́n sọ ọpọlọ wọn di àgùntàn ni. Ọmọ ẹkùn ò lè di àgùntàn láíláí, ṣùgbọ́n wọ́n ronú bí àgùntàn. Ọmọ ànàjànàkú kì í ya rárá.
Àwa ní ẹ̀yà Lion of the Judah, àwa ní ẹ̀yà kìnìún, nítorí ẹ̀ la ṣe ní irun tó yàn.
Lock hair, tẹ́ bá lọ wo irun kìnìún, ó kò yàtọ̀ sí afro hair. Àwa ní ìran kìnìún, torí bẹ́ẹ̀ náà Olódùmarè ṣe dá wa ní ẹ̀yà nation, ká bá lè fi mọ̀ wípé àwa gangan ni mother earth, àwa ni symbol àwọn kọ́ dé ilé ayé, àwa gangan ni àti tí ń pẹ́ DNA tiwa ó strong ju tiwọn lọ. But wọ́n ti ṣe kí ni? Wọ́n ti fi èrú gba ìbùkún nítorí pé wọ́n fẹ́ ga. Olódùmarè ọba òkè àwa tan gbogbo ìmọ́lẹ̀ sí irọ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè. Olódùmarè á máa wà pẹ̀lú yín, ẹ̀ ní rí ń gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ.
Àṣẹ o.
Olódùmarè bàbá mi fún yín ní ọgbọ́n pín ọgbọ́n, ìmọ̀ kún ìmọ̀, ìmọ̀ kún ìmọ̀. Olódùmarè á bá mi bùkún yín o pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Àṣẹ o, ìyá mi ò ṣebí Blackstone ní gbogbo èèyàn ń kiss báyìí, tó ń kiss, tó ń kiss. Àwọn èèyàn tí ìbáyé pé àwọn òyìnbó gbé kinní síta, ṣe báwọn aráàbù ló gbé kinní síta, àwọn èèyàn wa gan máa hide ẹ̀, wọ́n ní sòótọ́ ẹ̀ láéláé. Ṣé ẹ rí tí wọ́n tún fọ́, wọ́n ń tún nǹkan ìní wọn ṣe, wọ́n tún fọ́, wọ́n ń fọ́, wọ́n ń paint ẹ̀, àwọn wọ́n ń paint ẹ̀, wọ́n ń fọ́, wọ́n ń tún nǹkan wọn ṣe, nǹkan ogún wọn. Èyí á máa gbé tiyín ṣépè tí wọ́n ẹ̀ wá jọ yín lójú. Ṣé ẹ rí bọ́n ṣe wọ́n tún tún kùn? Ṣé ẹ rí tó tún kùn ní black? Ṣé ẹ rí tó ń kùn? Ṣé ike wà ní time ànábì Muhammed? Ṣé wọ́n ti ṣe aluminium ní time ànábì mọ́mọ́? No, ṣé wọ́n ti ṣe aluminium ní time ànábì mọ́mọ́? Ṣé wọ́n ti ṣe aluminium ní time ànábì mọ́mọ́?
أكثر من 10 عقود.
Ṣé wọ́n ti ṣe?
محمود بدر.
Ìyá mi, mo tẹ̀ fẹ́ play kíní yẹn fún wọn kán rí.
Ó dàbọ̀.
Ok.
مقتطفات من تاريخ عريق مضمخ بشرف المهنة وطهر
Ṣé ni wọ́n ṣe ń tún Blackstone ṣe tó ń clean yẹn?
واعتزاز الصانع فيصل ابن الشيخ
Ẹni tó ń tún ṣe nìyẹn. Báwo láyé tiẹ̀ ò ṣe ní dáa? Ó ń tún òrìṣà ilé bàbá ẹ̀ ṣe.
الشيخ الذهبي في مكة المكرمة، الحجر الأسود صيانة
Ẹ̀rí wọ́n tún ṣe ń ṣe.
وتطيب.
Ṣé ẹ rí?
أساسا الحجر
Kò sí aluminium gbà yẹn o. Òun lọ́gbé tó yẹ online. Tó bá já àwọn ọ̀yọ́ wa, tó bá ní opportunity àti yọ fídíò yìí kúrò lórí line, wọn á yọ kúrò.
فاحنا بنيجي بنفرق الحاجات القديمة اللي جوا المكسرة ونحط فيها من اللوك هذا.
أكثر من 10 عقود تحتضن
Bóyá Olódùmarè ló ti ẹ̀dòkúta síbẹ̀ yẹn gan, ta ló mọ̀?
مهنة صيانة الحجر الأسود وتفحصه.
Ṣé rí wọ́n ṣe ń tún ṣe, how the black stone is maintained? Ṣé ẹ rí? Ṣé ẹ rí báyìí? Ṣé ẹ rí? Ṣé ẹ rí ní ọ́fíìsì? Ṣé ẹ rí?
في الحال.
الناس يفتكروا انه هذا كله حجر، هو ما هو حجر. الحجار السبعة محطوطة في الوسط
تأتي هذه المادة.
ومتلاصقة بحيث انه لا يمكن احد يقدر انه يطلعها.
تحظى أسرة بدر الحجر الأسود.
Ṣé ẹ rí wọ́n ṣe ń clean ẹ̀? Ẹ̀rí tó tún paint ẹ̀, wọ́n tún fi kinní sí nǹkan dúdú tó tún kó tún dúdú sí.
عنوانا
Kó tó ṣe next àjì báyìí, wọ́n á tún fẹ́ kinní sí, wọ́n á tún kùn sí èédú yẹn, wọ́n á tún paint ẹ̀ dáadáa.
أساس حجم الإصلاح اللي بده يكون.
Ah, ilé Ọlọ́run ni èmi gan gbọ́dọ̀ lọ bẹ̀yẹn torí pé mi fẹ́ lọ sí àlùjọ náà.
ساعتين.
Ah, mi ì fẹ́ lọ sínú ọjọ́ lọ́mọ o. Mi ì fẹ́ lọ lé, mi ì fẹ́ lọ sínú ọjọ́ lọ́mọ. Mi ì fẹ́ lọ lé, mi ì fẹ́ lọ sínú ọjọ́ lọ́mọ.